A kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àṣálẹ́ ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa wò mí lórí ìkànnì Yorùbá Space TV náà lẹ́wà. Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ mi, mo kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lónìí. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà ní gbogbo ilé wà. Mo kí wa pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ káàbọ̀. A fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan lónìí ni. A fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ Yorùbá Nation. A fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan. Mo kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Tẹ́ bá ti wọlé, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti wọlé. Ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti wọlé. Tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ jẹ́ kí n máa rí àmì pé ẹ ti wọlé. Ẹ jẹ́ kí n máa rí thumbs up, kẹ́ máa like fídíò yìí. Ẹ bá mi aha. Dennis Animashaun lẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí lórí ètò. Uncle Dennis Animashaun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. A fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan torí bí mo ti máa ń sọ, mo ní tí irọ́ bá ń pẹ́ńlẹ̀, a máa fẹ́ máa fi ara jọ òótọ́. A máa fẹ́ máa fi ara jọ òótọ́. Bẹ́ẹ̀ kẹ̀, kò ń ṣe òótọ́ o. Irọ́ ò lè jẹ́ òótọ́ láéláé. Irọ́ ò tí ì jẹ́ òótọ́ rí. Irọ́ ni irọ́ máa jẹ́. Tó bá sọ pé tí irọ́ bá pẹ́ńlẹ̀, a máa di òótọ́, irọ́ kò lè di òótọ́, ṣùgbọ́n máa fẹ́ máa fara jọ òótọ́ ni. A kàn máa fẹ́ ara jọ òótọ́. Ṣùgbọ́n tá a bá wá tọmọdé ò bá wá mú ẹwẹ́, wọ́n ní àjá ẹwẹ́ sọ́wọ́ ọ̀tún, àjá ẹwẹ́ sọ́wọ́ òsì. Àwa fi méjì hàn síra wọn pé eléyìí ni ẹwẹ́ o, eléyìí ni ìdàkejì ẹ̀. Ẹ ṣé, ẹ káàbọ̀ bẹ́ẹ̀ tí ń wọlé. Arámidé Abbey, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gbogbo wa la mọ̀ wípé ọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin ọmọ Yorùbá Nation gangan ni mò ń pè lórí ètò lónìí. Àtọ̀tún àtòsì, gbogbo wa ni mo pè. Torí Yorùbá Nation tá a mọ̀ tẹ́lẹ̀, ẹyọ kan báyìí ni. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti pín sọ́nà méjì. Wọ́n ti pín sí ọ̀nà méjì. Àwọn kan, olóṣèlú ti rán àwọn kan wá pín sí ọ̀nà méjì. Ó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún mi bí àwa Yorùbá bá ṣe jẹ́ onílàákàyè, bá ṣe jẹ́ olóye tó, bá ṣe jẹ́ ọ̀jọ̀gbọ́n tó, síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀, bóyá torí pé ìfẹ́ òmìnira tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa kọ́ máa ṣe bíi múgùn, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa kọ́ máa bọ́ sínú páńpẹ́, kí n lò báyẹn, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa bọ́ sínú trap táwọn kan dẹ́lẹ̀. Ẹ ṣé, ẹ káàbọ̀, mú kí yín. Ṣé tèmi love, ẹ káàbọ̀. Amos John, you are welcome. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi máa like fídíò yìí, bá mi share. Ẹ jẹ́ kó dọ́dọ̀ ara alẹ́, kó dọ́dọ̀ ara oko, kó dọ́dọ̀ arẹwà, kó dọ́dọ̀ Àrẹ̀sà. Ẹ bá mi share kó dé ọ̀dọ̀ everybody. Yeah, Amos John, thank you, you're welcome, sir. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àwọn nǹkan kan tá fẹ́ yànnàná lè ní ẹ, òun ní irọ́ tuntun tó tún ṣẹ̀ múlẹ̀. Ìyá tó ń pè ní Modúpẹ́ Onítìrí, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká máa rántí ọjọ́ kan tó máa jẹ́ ọjọ́ kan tó máa kó àwa nìkan àti ìwà wa. Yálà àti ẹ̀ máa yálà ọ̀run wà táwọn èèyàn máa lọ àbí kò sọ́run tẹ́lómi máa lọ. Ẹ jẹ́ ká máa rántí pé ohunkóhun tá a bá ṣe láyé yìí, tá a bá lọ tán, àwọn èèyàn á máa sọ. Nígbà tí brọ́dà wa, kọ́lọ́n bá wa túbọ̀ fọ̀run kẹ́ wọn, wọ́n fi Àfọlábí, nígbà tó jáde láyé tán, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ oríṣiríṣi nípa máa yẹn, oríṣiríṣi ọ̀rọ̀, ọ̀rọ̀ tó dáa, tó dáa, tó dáa, tó dáa, irú èèyàn tó jẹ́. Bàbá mi máa ń sọ̀rọ̀ kan gbà tó wà láyé. Bàbá mi á ní òpin báyìí òun ló máa ń fi iṣẹ́, ló máa ń fi èèyàn hàn. Òpin ẹ̀dá ló máa ń sọ irú èèyàn téèyàn bá jẹ́. Nígbà tó wà láyé, ẹ o lè máa package ara ẹ, O lè máa ṣe báyìí báyìí, kó máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn ò rí ẹ, ṣùgbọ́n àwọn èèyàn rí ẹ, wọ́n bẹ́ẹ̀ record ẹ kalẹ̀ ni. Ṣùgbọ́n gbà tó bá lọ tán, ẹni tó ń tijú ẹ ńgbà tó wà láyà ò pé òun ò ṣá lè rí òun mọ́, kò lè bẹ̀rù ẹ mọ́. Ohunkóhun tó bá fẹ́ sọ lásìkò yẹn á sọ. Irú èèyàn tó bá jẹ́ gangan á sọ. Irú ìwà tó bá wá tí wọ́n fúnra ẹ bá wá ní lọ́wọ́ nígbà tó wà láyé, tó bá ti kú tán, ìwà yẹn fúnra ẹ̀, gbogbo ayé ló máa mọ̀ ọ́. Ohunkóhun tó bá ń jẹ́, tó bá sọ pé o jẹ́ tó o jẹ́, nígbà tó bá kú tán, àwọn èèyàn á máa sọ ní pé, "Ah, ẹni báyìí báyìí, èèyàn báyìí báyìí ni, irú ìwà báyìí báyìí ló wà lọ́wọ́ ẹ̀, ohun báyìí báyìí ló lè ṣe, ohun báyìí ni ò lè ṣe." Ìyá Onítìrí, ìyá Onítìrí, mi ò kò yà mí lẹ́nu fún yín, kò dẹ̀ àánú yín ò dẹ̀ ṣe mí, àánú àwọn tí ó ń tẹ̀lé yín ló ń ṣe mí jù. Bẹ́ẹ̀ ni mo sọ, torí tíyàn bá wà tí ò bá lè jókòó, tó bá gbọ́rọ̀, òyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní, "What makes you a human being is your ability to learn, to unlearn and to relearn." Ohun tó máa ń sọ̀yàn tó jẹ́ ká máa pè wá léèyàn ni pé a ní oore ọ̀fẹ́ láti kẹ́kọ̀ọ́ ohun tá a ti kọ́ tẹ́lẹ̀, a ní oore ọ̀fẹ́ láti tún un kọ́. That is to say, tó bá yẹ pé nǹkan kan la nígbàgbọ́ nínú ẹ̀ tẹ́lẹ̀ pé a gbàgbọ́ pé nǹkan báyìí báyìí ó ṣeé ṣe tẹ́lẹ̀, ó lóore ọ̀fẹ́ láti sọ pé, "Ah, kíní yìí, ṣé ó dẹ̀ ṣeé ṣe lóòótọ́ àbí kò ṣeé ṣe? Ṣé kò ṣe pé ẹni tó sọ fún mi pé nǹkan báyìí báyìí ó máa ń ṣẹlẹ̀, ṣé kò ṣe pé ó ń tàn mí ṣá?" Kí wọ́n náà wá padà ronú sí i pé ṣé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ṣó ṣeé ṣe bẹ́ẹ̀? Ẹ sọ pé ẹ fẹ́ gba Yorùbá Nation, ẹ wá sọ pé ẹ fẹ́ fi ìjọba délé lẹ fẹ́ fi bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ kí n làágùn jìnnà. Ẹ jẹ́ ká máa gbọ́ ohun tí ìyá yẹn ń sọ, ká lè máa mú ọ̀rọ̀ wọn láti máa fi mú point jáde ní ọ̀rọ̀ wọn, ká lè mọ̀ kọ́ lè mọ̀ pé tí òpònú bá sọ̀rọ̀, òpònú kọ́ ló máa gbọ́. Ẹ jẹ́ ká play ohùn wọn kẹ́ lè mọ ohun tí wọ́n sọ. Eléyìí tí mo fẹ́ play yìí, àná òde òní náṣẹ̀ sọ náṣẹ̀ ṣe, ó dẹ̀ ṣe ṣe kẹ́yìn náà gbọ́n bí nínú ohùn wọn yìí. Ẹ jẹ́ ká tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kálẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé.
Mo fẹ́ béèrè kí n tó máa tẹ̀síwájú, ṣé gbogbo wa la gbọ́ ohun tí wọ́n sọ dáadáa? Ṣé ohùn yẹn ṣó clear dáadáa?
Kí gbogbo ọmọ Yorùbá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó.
Ẹ jẹ́ kí n mọ̀ tó bá clear dáadáa, tó bá loud dáadáa.
Tó ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti ṣe ìyanu fún wa torí ará àrùbà. Tó ní ìgbàgbọ́ pé orílẹ̀-èdè Yorùbá á tún padà.
Ẹ má bínú, ẹ má bínú, mo ṣe gáfárà.
Padà sórísun wa. Ọlọ́run ti ṣe ìyanu fún wa.
Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa?
Àwa ni mo kí, mi ò tún kí ẹnikẹ́ni. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, Mr Kazeem Adéyẹmí Ayọ̀dòkun Moise, ẹ káàbọ̀.
Mo kí gbogbo àwọn tó dúró, wọ́n ṣe ń ṣe àdúrà láàárín aago 6 sí 7 ìrọ̀lẹ́ tí wọ́n sọ Wọ́n dẹ̀ tún fi gbàdúrà fún
Okay, you are not hearing her. Tó
orílẹ̀-èdè Yorùbá, fún
Báyìí ńkọ́?
Àwọn akọgun wa àti fún gbogbo
Ó loud àbí?
Gbogbo ọmọ Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gbàdúrà yìí. Mo tún fẹ́ fi àsìkò yìí kí àwọn media wa.
Yes, okay, ẹ ṣé.
Àníyé kí o orí Ọlọ́run ló lò yín. Àìmọye tán pé tí ò rí oore ọ̀fẹ́ yẹn gbà. Àkìyìn, ẹ ṣé iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ takuntakun. Ẹ yẹ kúrò lórí ọ̀nà òmìnira Yorùbá yẹn gangan ní kókó. Kò tún sí ìròyìn míì lẹ́yìn òmìnira Yorùbá. Tó gba àwọn tó ń yà bàrà, tó ń yà káàkiri.
Mi ìfẹ́ kan gbà wá lákòókò púpọ̀, ẹ jẹ́ kí n gbé síwájú díẹ̀.
Tí Ọlọ́run rán wọn. Tí gbogbo àwọn tó dúró lórí àtìtọ́ àti òdodo tí mi ò rántí pé kí gbogbo yín pátápátá iṣẹ́ takuntakun.
Bàbá ọmọ ológo.
Bàbá ọmọ ológo, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo kí gbogbo àwọn tí mi ò rántí tó dúró lórí òtítọ́ àti òdodo, Ọlọ́run rántí yín. Mo kí gbogbo àwọn tó dúró ní gbogbo ìgbà, ẹ yí ẹsẹ̀ padà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ yí ẹsẹ̀ padà dúró, ẹ ṣáà ń fọkàn tẹ̀lé, ẹ ní ìgbàgbọ́, ẹ máa ra data, ẹ máa gbọ́ program yìí, ẹ máa ṣe gbogbo ìgbà ìgbàdúrà, àdúrà gangan tí ẹ ní, pàápàá jùlọ èmi yìí, mo mọ̀ pé máa ń gbàdúrà fún mi gan.
Àwọn ọ̀rọ̀ yìí, ẹ Nìyá yìí fi máa ń kàjọ àwọn tó ń bá sọ̀rọ̀, àwọn tó ń tẹ̀lé. Àwọn ọ̀rọ̀ yẹn ló fi máa ń kàjọ wọn, ló fi ń fi wọ́n sínú captivity, tó fi ń dí brain wọn. Ẹ mọ̀, tíyàn bá lè think psychologically, ìyẹn máa lè deal pẹ̀lú anybody. Wàá lè arrest anybody at heart. Tíyàn bá ní psychological thinking or psychological brain, ó máa lè wàá lè, in fact, wàá lè arrest professor with your sweet words. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ wọn síwájú.
Mo mọ̀ yẹn. Àdúrà wo ò ní já sásán lórí òtítọ́ àti òdodo. Ọlọ́run ò ní gbọ́ àwọn ọ̀tá wa. Gbogbo bó ṣe nǹkan pé kò ní gbọ́ wọn, kò ní dá wọn lóhùn. Tó bá tẹ̀ wá lóun fẹ́ dá ara ló máa fi dá wọn lóhùn, dẹ̀ máa san pa wọn ni láṣẹ tó fi dáyé wọn. Mo kí gbogbo àwọn tí wọ́n fi owó sínú àpò òmìnira káì. Mo kí àwọn ti Nàìjíríà, ti ilẹ̀ Yorùbá, sorry, Yorùbá land káì. Yes, Nàìjíríà, because àwọn míì ò sí lórí ilẹ̀ Yorùbá, but Yorùbá ni wọ́n, wọ́n wà Nàìjíríà, wọ́n dẹ̀ ń fowó sí i. Ó jọ mí lójú o. Ó jọ mí lójú gan, because a bá ń sọ̀rọ̀ in terms of numbers, one, two, three, àwọn ni wọ́n ti gbéra dìde gan, wọ́n ti dá owó gan. Ẹ ṣé gan ni o. Àwa tá a wà ní diaspora náà ń dáwó.
Ṣe ń gbọ́? Wọ́n ní àwọn tó wà ní Nàìjíríà pé wọ́n ti dáwó gan sínú àpò òmìnira account. Nígbà tí bàbá Akíntóyè àti olóyè Sunday Ìgbòho, kọ́nà jẹ́ ká rí wọn pẹ́, nígbà tí wọ́n ń ṣètò òmìnira yìí lọ́wọ́lọ́wọ́ nígbà yẹn, kó tó di póbìnrin yìí ó járí wọ́, nígbà tó di àsìkò December tó fẹ́ yapa, ìyẹn obìnrin, àbí láti bí November sí December, lóbìnrin bẹ́ẹ̀ sí ní accuse àwọn bàbá yẹn, sọ̀rọ̀ ṣàkàṣàkà sí wọn lára. Ẹ wọ́n gbowó lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n ṣe kinní kan, ẹ wọ́n já àwọn ọmọ Yorùbá kulẹ̀, ẹ àwọn tó jẹ́ pé olè ni wọ́n, wọ́n á kó Yorùbá nation jẹ ni. Ìyẹn ara wọn ọ̀rọ̀ tóbìnrin yìí sọ síwájú nìyẹn. Ìwọ tó ń sọ pé bàbá Akíntóyè gbàwó, ẹ olóyè Sunday Ìgbòho ń gbawó lọ́wọ́ ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wá challenge yín pé ó yá, gbogbo owó tẹ ní àwọn bàbá yìí gbà, ẹ jẹ́ ká tiẹ̀ rí receipt owó tẹ́ san fún wọn. The same owó tó ní ń gbà yìí, òun lẹ́yìn launch pé ẹ ní di $1 million. Ẹ wá bí mi pé kí ni wọ́n fẹ́ fi $1 million ṣe? Ṣé $1 million ni? Ẹ $1 million, if I'm not mistaken. Wọ́n náà nídìí yan 5,000 tó lè fún wọn ní èlò, ṣé hundred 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 dollars? Ìyẹn 5,000 tó máa fún wọn ní $100, bóyá $5 million, I don't know, I don't want to know. Owó yẹn kọ́ ló interest mi, but my point is pé ẹ accuse àwọn kan pé wọ́n ti gbá àwọn ọmọ Yorùbá, wọ́n gba owó tí ò yẹ kán gbà, ó ṣe kinní kan, but you are now raising fund and you are telling people that ẹ̀yin kan lẹ wà in charge ẹ̀. Kò táwọn èèyàn kan bá béèrè pé owó yìí o, báwo kí la ṣe fẹ́ ṣe o, báwo la ṣe fẹ́ ṣe kinní kan, you start abusing them. Wàá bẹ̀ sí ni máa gbé wọn ṣépè, wàá bẹ̀ sí ni máa ṣépè fún wọn, and you call yourself a leader. Ó wá tiẹ̀ wá bá fún mi fáwọn tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé obìnrin tó jẹ́ pé ṣé a good leader ó máa gbé àwọn èèyàn ṣépè lórí íńtánẹ́ẹ̀tì báyìí, and you see that person as your leader, eh? You see somebody cursing people like this, ẹ dẹ̀ máa wò pé ẹni yìí là ń tẹ̀lé, and you are proud of her. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ wọn síwájú.
In terms of number, àwọn tó wà lórílẹ̀‐èdè Yorùbá, pàápàá jùlọ ní orílẹ̀‐èdè Yorùbá, àwọn míì wà nínú Nàìjíríà tí wọ́n ń dá owó. Ẹ ṣé gan ni o, torí òmìnira orílẹ̀‐èdè yìí, torí ìtẹ̀síwájú, ìgbéga orílẹ̀‐èdè wa, ògo orílẹ̀‐èdè wa. Ẹ dákẹ́, ẹ wo, ó pọ̀, ó pọ̀, mi ò fẹ́ sọ pé kò pọ̀. Ẹ tún ṣe ń rówó mú jáde. Ó jẹ́ nǹkan tó wú mi lórí débi pé ìgbà tí mò ń bá àwọn kan sọ̀rọ̀, mo láti máa sọ fún wọn wípé ní àgbáyé ni mo sọ. Ìgbà tí mo bá wọn sọ̀rọ̀, mo láti máa sọ fún wọn wípé ṣé ẹ ti rí pé ọmọ Yorùbá, tá a bá sọ pé ó dàárọ̀, àtúnṣọ kalẹ́ mọ́ bẹ́ẹ̀.
Ń bá àwọn kan sọ̀rọ̀ lágbàáyé.
Wọ́n ti ready, a ti ready láti bẹ̀rẹ̀ ìjọba wa.
Àwọn tó súnmọ́ obìnrin dáadáa tọ́jọ́ ń ṣètò lọ́wọ́ lọ́wọ́ méjèèjì, wọ́n sọ pé àwọn ò mọ̀ àwọn tọ́jọ́ tó ń bá sọ̀rọ̀ lágbàáyé o. Ìyẹn obìnrin tó ń sọ pé àwọn ń bá àwọn kan sọ̀rọ̀ lágbàáyé yìí, àwọn ohun gangan lẹ̀ ń bá sọ̀rọ̀ tí ẹ̀ lè jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀? Ìyá Dúpẹ́ Onítìrí, àwọn wo lẹ̀ ń bá sọ̀rọ̀ lágbàáyé? Àwọn country wo lẹ̀ ń bá sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin nìkan Lẹ́ ń mọ̀ gbogbo àwọn tó ń follow yín, àwọn tẹjọ́ ń ṣètò, kò sí kankan nu wọn tó mọ́lé yín o. Ayé ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Mo rí program wọn lánàá, wọn náà ti raise bíi bóyá bíi almost $40,000, if not more, náà ti raise already lórí òmìnira account. Ayé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń dáwó lẹ́nu pé tó bá fi máa di after on the 29, ọlọ́kùn ṣe ẹ̀ mọ́lé ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ kọ́ dédé ni pé ẹ̀ gbóhùn àlàyé yín mọ́ ni. Ẹ má worry, ẹ jẹ́ máa gbọ́rọ̀ ẹ̀ síwájú.
Ṣe rí i pé nínú ó pọ̀ ó pọ̀ nínú ìròyìn wípé ó tó ṣe máa pọ̀, ká má sọ pé ó máa nira. Ìyẹn ò ṣe ìpè níbi tó bá ọ̀rọ̀ Nàìjíríà dé ni. Ìyẹn ò kì í ṣe ìpè rárá níbi tó bá dé ni. Wọn ò dẹ̀ kíá wípé bóyá àyà jẹ́ anybody, kò kàn wọ́n, torí tara wọn náà ṣe ń rò. Last minute wọ́n yáwó, wọ́n jíwó, wọ́n gbé gbogbo ẹ̀, kò kàn wọ́n. So last minute wọ́n mọ̀ wípé àwọn máa yọ subsidy. Kí ló fẹ́ fi di? Kò síṣẹ́, kò sí nǹkan kan, owó epo máa lọ sókè. Indicator dẹ̀ lówó epo.
Ẹ mọ̀ pé tíyẹn bá fẹ́ mú yàn ẹ́, àwọn nǹkan tó jẹ́ need ẹni yẹn, àwọn nǹkan tẹ́ni yẹn nílò tó jẹ́ tẹ́ni yẹn ń pòǹgbẹ fún, òun lẹ́ẹ̀ máa sọ fún ẹni yẹn, tá fi wò pé à ẹni yìí ò ń ṣe tòun, tá fi wò pé à ẹni yìí, à ẹni yìí feel pain tí mò ń feel. Meanwhile, she's not feeling your pain, but she just wants you to make you feel like I'm feeling your pain too. I know what you are going through. But what you are going through is not really his or her concern. But torí pé wọn pé tóun bá sọ nǹkan tó fẹ́ gbọ́, tóun bá jẹ́ kó o rí òun bẹ́ẹ̀ ni pé òun wà nù the same shoe like you, you will not fall for him or her. That's what this woman, obìnrin tẹ̀ ń wò yìí, she is psychologically talented. Bóyá ó read psychology in school ni, I don't know. Ó ti mọ àwọn ohun tó yẹ pé ó dèèyàn mọ́ kọ́nà tó yẹ pé ẹ máa tún wo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àtúndó jókòó ń gbà mí pé ah, obìnrin yóò lè máa parọ́ náà, ṣóbìnrin lè máa parọ́ ṣá? Ẹni tó ń sọ orúkọ báyìí, definitely òótọ́ ló ń sọ náà. That is the kind of person she is. Ah, ó máa dè yín mọ́kànlá rẹ̀ pé ẹ máa túra yẹ tó pé àánú obìnrin yìí ó pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, nǹkan tó ibi tó wáyé kẹ́ ti máa béèrè question ni wípé àwọn nǹkan tẹ́lẹ̀ ń ṣe yìí, ẹ fún wa ní àwọn evidences kọ̀ọ̀kan, ẹ fún wa ní evidence, ẹ jẹ́ káwa náà tiẹ̀ rí. Ṣe nígbà táwọn bàbá kí ló sọ pé wọn kọ lẹ́tà sí ọ̀dọ̀ àwọn countries náà kọ lẹ́tà sí, a rí evidences nígbà yẹn, a rí àwọn letters yẹn. In fact, some of them were published in newspapers in Nigeria. Lẹ́tà tẹ́yìn tí ń kọ ìwọ náà ti publish ní Nigeria ń bẹ̀ sí any newspaper outlet? Because we are not even recognized. Kò wá sí. Tẹ́ bá lọ sórí internet, sórí Google, tẹ́ bá search fún orúkọ woman yìí, everything tẹ́ máa bá nípa woman yìí, negativity ni. Every story you find on internet about Mrs. Onitiri, even before she joined Yoruba Nation, it is always negativity. Ẹ lọ wádìí, ẹ lọ wádìí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Anything tẹ́ bá máa kà ń pa woman yìí, látìgbà tí ó ti ń exist lórí internet, everything about her is negativity. It's either she betrays or she backbites. Ẹni tó máa pè pé kó wá jẹun tó máa dì yín lọ́wọ́ mú, òun lóbìnrin. Let's continue.
Economy tó bá ti lọ sókè, every other thing máa lọ sókè, àwọn iṣẹ́ kan máa bẹ̀rẹ̀ sí lulẹ̀.
Eléyìí kọ́ la fẹ́ gbọ́.
So wọ́n mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń bọ̀. Wọ́n wá sọ fún yín pé businessman ní, so tó bá bẹ̀rẹ̀ sí ta epo ẹ̀, iye tó bá wù ló lè ta. Ọ̀tún owó tán lè fi tún náà refinery ṣe tí gbogbo ìlú máa fi ní ìfọ̀kànbalẹ̀ lórí pé wọ́n ra epo, nǹkan wọ́n gbogbo ẹ̀.
Ẹ ṣé, Mr. Ọlátúnjí Àdìsá, thank you.
Tó máa wọ́n lọ ni wọn ò ṣe yẹn.
Thank you, ẹ káàbọ̀.
Èèyàn kan ṣe, wọ́n dà ṣe, so wọ́n á máa tẹ epo níye tó bá wọn bá wọn.
Ọ̀rọ̀ Dangote kọ́ la fẹ́ sọ.
So regardless, doesn't matter tó bá jẹ́ olórí Nàìjíríà, ìyẹn kò ní mí nì, because tó ń bá bọ̀ náà ló ń bá bọ̀. Kò sí olúwẹ̀ ibi tó bá dé sìn à tó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o pé dédé àsìkò, dédé ìgbà yìí. Mo dẹ̀ rò pé ìyẹn náà ni àwọn èèyàn wa ti rí òye ẹ̀ nílé, torí wọ́n pọ̀ kan tó ń dáwó. It's not the amount, but àníyàn ló ṣáájú iṣẹ́. Àníyàn kankan wípé àná àwọn fẹ́ dá sí, àní kíní ìtìsú àwọn fẹ́ kí ìjọba tàwọn bẹ̀rẹ̀.
Yeah, àwọn èèyàn fall victim of this woman because people are desperate to get this freedom. Àwọn èèyàn, ó ti sú wọn, irú life tó ń live, irú nǹkan tó ju ẹlòmíín rí nínú Nàìjíríà, ó ti sú ọ̀pọ̀lọpọ̀. Òun ló jẹ́ ọ̀pọ̀lọpọ̀ máa fall victim woman yìí, and she already knows that, and that weakening point ló ń gbà wọlé sí wọn lára.
That weakening point yẹn gangan ló ń gbà wọlé sọ̀rọ̀ yẹn lára. Ẹ jẹ́ àmà gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ní.
Ibi tó mo fẹ́ kó sọ̀rọ̀ sí kò tí ì débẹ̀ gangan bò. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan fìdílé, kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ètò yìí dáadáa.
Ti dìde. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ gidigidi. Ẹ kú gbogbo gbà, ẹ kú pé kò sú yín, ẹ kú ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ẹni tí ò yé kò lè yé, kò lè yé. Mo wá láti wá fún yín ní àbọ̀ lórí ọ̀rọ̀ lẹ́tà tí mo ní mo máa kọ.
Ara ó ti ń débi tá à ń lọ gangan.
Àkọ́kọ́, kí n tó bẹ̀rẹ̀ lórí yẹn, mo fẹ́ sọ̀rọ̀ lórí wọn láwọn kan sọ wípé date kò ń ṣe date. Mi ò dárúkọ date. Ṣé wọn pé mo sọ fún wa pé lọ́tẹ̀ yìí à ní sọ date?
Ó ti yí ọ̀rọ̀.
Ó ní bá ṣe rìnrìn yìí, bá ṣe ń gbé ìgbésẹ̀ yìí lẹ́sẹ̀lẹ́sẹ̀, ó ní bá ṣe.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, obìnrin yìí sọ pé tó bá fi máa di on the 29 of May, ìjọba délé ó máa jáde. Ohun tó dẹ̀ fà tó fi sọ pé tó bá fi máa di on the 29 pé ìjọba délé máa jáde ni pé ńgbà táwọn ọmọ àwọn Yorùbá Nation, ńgbà táwọn èèyàn Bàbá Akíntóyè tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe rally ní on the 29 tẹ́lẹ̀, lòun náà fi sọ pé, torí woman yìí máa ń ṣe kinní kan, ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀, tí àwọn torí bó ṣe wà yìí, ó ń ṣiṣẹ́ fún olóṣèlú ni, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀. Táwọn bá ti sọ pé, táwọn Bàbá Akíntóyè bá ti sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí báyìí ní àsìkò báyìí báyìí, ẹ lọ wò ó, lásìkò yẹn náà máa gbé nǹkan kan jáde, á ní àwọn fẹ́ ṣe nǹkan báyìí báyìí, just to attack that thing táwọn Bàbá Akíntóyè fẹ́ ṣe ń gbà yẹn. Òun náà gbé títẹ̀ jáde pé a fẹ́ ṣe nǹkan báyìí báyìí. Nǹkan yẹn ẹ tí if care is not taken, nǹkan yẹn ló máa padà bá eléyìí táwọn Bàbá Akíntóyè tó plan tó máa padà bàjẹ́, because ó máa dàbí pé àwọn kan náà fẹ́ ṣe báyìí báyìí, àwọn kan náà fẹ́ ṣe báyìí báyìí. At the end of the day, people will be confused, people will get it twisted. Àwọn wò pé, èwo la wá fẹ́ ṣe báyìí sìn? Ìgbà tán náà fẹ́ ṣe big rally tán fẹ́ ṣe ní last year bíi towards November, December, ìgbà yẹn ẹ lóbìnrin náà jáde tó ní àwọn fẹ́ ṣe declaration. Ó náà gbà tó yá, ó náà ti ṣe declaration online, wọ́n ti ṣe declaration online, and because of that, that big rally could not take place, because tó bá take place nígbà yẹn, people outside the, àwọn tó wà ní other part of the world àbáwọn international community, wọ́n máa wò pé, ah, èwo ni ó ń ṣẹlẹ̀ láàrin àwọn people? Ṣe bí Yorùbá náà jọ pé gbogbo ara wọn, èwo wá ní pé àwọn kan sọ pé wọ́n ti declare, àwọn kan sì sọ pé rally làwọn fẹ́ ṣe. So àwọn Bàbá Akíntóyè have to step down at that moment pé ok, ẹ jẹ́ ká fi obìnrin lẹ̀ kó ṣe nǹkan tọ́lọ́run bá ní kó lè ṣe. Bóyá lóòótọ́, bóyá ó ní nǹkan tó fẹ́ ṣe. Gbogbo àyẹn gan tí máa mọ̀ pé ah, wọn tí máa mọ oríyàn tó jẹ́ dáadáa until recently nínú year yìí ló ṣe wàá fi ra ẹ̀hàn tán tán. Nínú audio yìí, mo máa tú àṣírí kan fún yín nínú audio yìí, nínú audio tẹ́ ń gbọ́ yìí. Ẹ máa rí pé àmú red handed la mú lọ́tẹ̀ yìí. Ẹ máa gbọ́ audio yìí lọ síwájú.
Láti lẹ̀ wá, gbogbo bá dẹ̀ ṣe ń gbé, kò sí èyí tí mo fi bò fún ọmọ Yorùbá, kò dẹ̀ sí èyí tí ìgbìmọ̀ àgbáyé tí wọ́n mọ̀ ń pa ẹ̀. Gbogbo ẹ̀ pátá lọ́mọ̀ lórí program brother mi lánàá, bí tí mo ti ń ṣiṣẹ́, mo tún try láti gbọ́. Mo gbọ́ pé àwọn kan wọ́n gbé ìgbésẹ̀ ìròyìn ayọ̀ lórí Yorùbá Nation, wọ́n dẹ̀ gba certification yẹn. Ẹni tí ò yé ni ò yé sẹ́ẹ̀.
Gbogbo ìgbà náà máa ń gba certification, gbogbo ìgbà náà máa ń gba good news. That good news, ẹnu etí ìbàlẹ̀ fi gbọ́ ẹ̀ ní rí manifestation ẹ̀. How many good news lóbìnrin sọ pé òun ti mú wá? Èwo láti manifest inú ẹ̀? Ìgbà kan náà sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wọ́n ṣe declaration. After declaration, wọ́n ní occupation ló kàn. After occupation, wọ́n ló kó ó kù, kí náà ti ń pè again, wọ́n ló tún kù reclamation. Lẹ́yìn reclamation, ó kù wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe, kí náà ti ń pè nísìnyí báyìí, ó tún di take back náà fẹ́ ṣe báyìí sìn, take it back with action. Ayé onírọ̀ ní dá. Oh my God.
Ìrìn àjò ju bẹ́ẹ̀ lọ. Ó ṣe ìyàwó lẹ́yìn Ọlọ́run fúnra ẹni. Àwa tó ránṣẹ́ ló rán níṣẹ́.
Àgbà yahoo.
Òun gbé blueprint fún èèyàn méjì, èèyàn kan ló máa ń gbé fún. Gbogbo á lè wá ṣiṣẹ́ ọ̀tẹ̀, èèyàn kan ló máa gbé fún. Ẹni tó gbé fún àwọn tó máa wá yàn láti ṣe gbogbo wa láti ṣiṣẹ́ yẹn. Kọ̀ọ̀kan sí lọ́wọ́ èèyàn méjì. Kò yí padà láti àtètè kan ṣe ní kò yí padà.
Ṣe mọ̀ kọ́tọ́ ní kò sí lọ́wọ́ èèyàn méjì? Wọ́n ní blueprint to Yorùbá Nation, òun lọ́lọ́run gbé fún, òun lọ́lọ́run ti gbé fún báyìí sìn. Àwọn tọ́lọ́run pè, Ọlọ́run pè wọ́n mọ́. Nígbà kan lóbìnrin sọ wípé mo ti bá yìí lọ wá, tí bá lọ tú orí YouTube, màá rí fídíò yẹn. Ó ń sọ́ngbà yẹn pé Ọlọ́run ti sọ pé Bàbá Akíntóyè ló máa declare Yorùbá Nation. Tó bá yẹ pé mo parọ́, kán já mi. Ló fún ara wọn sọ́ngbà yẹn pé Ọlọ́run sọ fóun pé Bàbá Akíntóyè ló máa declare Yorùbá Nation. Now, Ọlọ́run ti sọ fún un pé nísìnyí báyìí, òun lọ́lọ́run gbéṣẹ́ yẹn lé lọ́wọ́ ńsìn. Òun nìkan lọ́lọ́run fún blueprint yẹn, àwọn Ọlọ́run dẹ̀ fún any other person ní blueprint yẹn. Àti wípé kí ni ẹni tí òun bá wá decide láti ṣiṣẹ́ yẹn pẹ̀lú ẹ̀, ìyẹn nìkan làwọn máa jọ ṣiṣẹ́ yẹn. Any other person tó bá ń try àti you know láti poke nose, ẹni yẹn kàn ṣe lásán ni. Ẹ́ kò yá yín lẹ́nu, ẹ̀já wa gbọ́ wọn síwájú.
Tí Ọlọ́run tí ò yí padà. Àwa ẹ̀dá, àwọn èèyàn ló máa ń change, wọ́n máa ń wọ oríṣiríṣi aṣọ gbà, ọ̀tọ̀ Ọlọ́run kò kí ń change.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kì í change.
Bó ṣe wà báyìí náà ló wà sí, bó ṣe máa wà títí ayé àìnípẹ̀kun nìyẹn. Èèyàn kan ló wà lọ́wọ́ ẹ̀. So ẹni tí ó bá fẹ́, tí ò fẹ́, ó dùn mọ́ nínú, kò dùn mọ́ nínú, olórí ọ̀fẹ́ láti sọ wípé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run fún mi ní blueprint yẹn. Ọwọ́ mi ló wà.
Ọwọ́ wọn ló wà.
Ó dẹ̀ yé gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́.
Ọlọ́run ló fún wọn, ọwọ́ wọn ló wà.
Kò sí wàhálà. Ẹni tó bá fẹ́ kó yé, kó yé o. Tí ò bá dẹ̀ fẹ́, ẹni tó bá tẹ́ lọ́rùn, tó rọ Yorùbá ò bá tẹ́ lọ́rùn, mo máa ń sọ, ó lè kúrò, kó lọ gbé ìlú tó bá wọn, ó lè lọ Nàìjíríà, ó lè lọ sẹ́ni ìlú tó bá wọn lágbàáyé. Dandan kọ́. Iye tó bá wọn, àwa tá a wà lórí ilẹ̀ Yorùbá yìí náà la máa jẹ́ ọmọ Yorùbá. Torí orísun wa ni, orílẹ̀-èdè wa ni. Wọ́n wá náà sọ date, wọ́n wá náà sọ ibi ẹ lẹ́ni tí báyà tí ò bá ṣe kinní kan. À, ọ̀run ti bínú sí gbogbo yín.
Ìpè ti bẹ̀rẹ̀.
Ọ̀run ti bínú sí gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀.
Ìpè ti bẹ̀rẹ̀.
À, ayé ti bínú sí yín. Gbogbo tọ́lọ̀ fàṣẹ dá bínú sí gbogbo yín pátá tẹ̀ ń sọ̀rọ̀. Bàbá ńlá kùjà ńlá kùn yín rán mi iṣẹ́ ni. Ta ni yín? Ẹ̀yin rán mi iṣẹ́ ni. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n látòkè délẹ̀. Ta làwọn rádaràda játijàti nítorí ọgbọ́n? Ẹ́ ta làwọn ọmọ rádaràda kò ní ìmọ̀, àwọn ọmọ àtọ̀, àwọn ọmọ gọ́tà wọn á lanu, á máa sọ̀rọ̀. Bàbá ńlá kún rán mi iṣẹ́ nàbí ìyá ńlá kún rán mi iṣẹ́?
Ẹ jọ, ṣé responsible leader, responsible woman, ẹni tó bá pera ẹ̀ ní leader, á máa sọ̀rọ̀ ṣàkàṣàkà báyìí? Torí obìnrin yìí sì ní àwọn kan fi ṣe leader wọn. Àwọn kan pè ní mua Mo Dúpẹ́ Onítìrí Abíọ́lá. Yes, that's the abbreviation for her name. But ṣé good leader á máa sọ̀rọ̀ ṣàkàṣàkà báyẹn, á máa ṣépè fáwọn èèyàn? Ẹ́ ó tiẹ̀ tó igbákejì ẹ̀, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ìyẹn ó ń gbá lórí ẹ̀ gidi gan ni. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn èèyàn tí wọ́n ti pọ́n lé ju bóun gan ṣe ríra ẹ̀ tẹ́lẹ̀ lọ. Ó ti wá wò pé ẹ̀ sọ pé ṣé pé òun lè attain level yìí. Ó wá dé level yẹn tán, àwọn tó wá fi tó wá gbé gun oyè tó wà tó wọ́n ti sọ di queen of media. Ẹ́ wọ́n ti sọ di queen of media. Àwọn máa wò pé ah, òun odidi queen of media lẹ́nìkan máa sọ̀rọ̀ sí báyìí, tó bá blast ẹ̀ lásán báyìí, bí kò lọ bínú sùn ló ṣe máa ṣe é. Àṣé system kan náà ló wà náà méjèèjì. Ẹ jẹ́ máa gbọ́ wọn síwájú.
Ọlọ́run ló pè mí tó rán mi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ láti wá jíṣẹ́ fáwọn ọmọ Yorùbá tó ti
Ẹ̀ẹ̀kan tó bá dẹ̀ rán wọn báyìí, legit ni.
Sí àwa tá a dúró lórí òtítọ́ àti Iṣẹ́ everybody àti àwọn tó ń bọ̀, pàápàá jùlọ àwọn tó ń bọ̀.
Confam ni.
Àwọn tó rán mi sí nìyẹn. Mo dẹ̀ jíṣẹ́ tó rán mi pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀ fún ògùn àtìyàn Ọlọ́run ni. Ta ni láti máa sọ pé ẹ tí ò bá ṣe kinní kan? À, ọ̀hún ti bínú sí gbogbo yín. Ta ni? Kí ló kàn mí pẹ̀lú yín? Kí ló kàn mí pẹ̀lú yín? Ṣé fẹ́ ti mú ọ̀nà tẹ́yìn fẹ́ lọ́nà tẹ́yìn fẹ́ gbà ẹ ti mú náà?
Ara àwọn tó ń follow woman yìí, some of them tó bá ti béèrè question, bó ṣe máa ń react lélẹ̀. Some of them tó bá ti lè béèrè question pé, "Ah, mama, ẹ la ti ṣe nǹkan báyìí báyìí, ẹ jẹ́ ká rí àpẹẹrẹ, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ẹ fún wa, ẹ jẹ́ ká rí evidence nǹkan tẹ́ ẹ ti ṣe yìí," bó ṣe máa react lélẹ̀ pé, "Ah, irú kátikàti wo nìyẹn? Ṣé wọ́n ló gbéṣẹ́ rán mi ni? Ṣé o gbéṣẹ́ fún mi ni?" People who are following you, who you know, who knows you as their leader, wọ́n máa béèrè question lọ́wọ́ ẹ, and nǹkan tó máa fi máa dá wọn lóhùn ni pé ṣé ṣáyé yín ò fẹ́ bàjẹ́, kíní kan kíní kan, ṣé ẹ̀yin lẹ gbéṣẹ́ fún mi ni, kíní kan kíní kan. Ta ló gbéṣẹ́ fún ẹ tí ò bá ṣe ọmọ Yorùbá? Àbọ̀mọ Yorùbá ti pé méjì ni? Yorùbá ni Yorùbá sì ń jẹ́. Ẹ ṣé jàre, ẹ ṣé jàre, Mr. Ọbadélé Ọbaládé Akínwálé Samson, ẹ ṣé, ẹ káàbọ̀. Bonsoir Bright, bonsoir, ẹ káàbọ̀.
Ẹ ti sọ pé ẹ gbàgbọ́. Èyí tẹ́ gbàgbọ́, òṣèlú tí Nàìjíríà ti tẹ̀lé. So kí ló mú wàhálà wá? Kí ló kàn wá àti yín? Mo ti sọ fáwọn tó dúró.
Lórí òtítọ́ àti òdodo, mo sọ fún wọn, mo ní ọ̀tẹ̀ yìí àmú date wa o, ọ̀tẹ̀ máa gbọ́ announcement.
Ẹ ṣé jàre, Bright.
Àwọn ọmọ Yorùbá, wọ́n ti dìde o. Àwọn akọgun Yorùbá ti wà ní orílẹ̀ Yorùbá. Announcement lẹ máa gbọ́. Even ìgbìmọ̀ àgbáyé gan tí mo tiẹ̀ bá sọ̀rọ̀, mi ò sọ date fún wọn náà. The same thing tí mo sọ pé ọmọ
Níbi tí wọ́n sọ̀rọ̀ dé yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, níbi tí ìyá yìí sọ̀rọ̀ dé yìí, wọ́n ní àwọn ìgbìmọ̀ àgbáyé táwọn bá sọ̀rọ̀ pé àwọn ò sọ date fún wọn. Ẹ now, question kan tí mo fẹ́ béèrè, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ follower Onítìrí, tẹ́ bá padà rí fídíò yìí, ẹ question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àbí iṣẹ́ kan tí mo fẹ́ rán yín sí ìyá yìí, òun ni wípé, ok, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ jẹ́ follower Onítìrí ni o. Àwọn tí wọ́n pè ní ọ̀nà wọn ti meet ìgbìmọ̀ àgbáyé, ẹ jọ̀ọ́, is there any of you tẹ́jọ́ ń bá Onítìrí ṣiṣẹ́? Torí mo mọ̀ pé àwọn nìkan kọ́ ló dá ṣiṣẹ́. Ṣé a rí ẹnikẹ́ni nínú yín tó ń bọ́ Onítìrí ṣiṣẹ́ tẹ́tijọ́ dé ọ̀dọ̀ ìgbìmọ̀ àgbáyé rí, àbí tẹ́tijọ́ bá ìgbìmọ̀ àgbáyé ṣe meeting papọ̀ rí? Kẹ́kọ̀ọ́ fún wa ní proof pé lóòótọ́ o, obìnrin yìí, wọ́n bá ìgbìmọ̀ àgbáyé sọ̀rọ̀, and I will rest my case over this matter. Ṣé a rí anybody nínú yín tó ti bá Onítìrí dé ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ àgbáyé rí? Àbí ẹ ti ok, ọ̀dà ẹ lórí ọ̀fẹ́ láti lọ sọ́dọ̀ ìgbìmọ̀ àgbáyé, but ẹ ti ní oore ọ̀fẹ́ láti bá wọn ṣe phone call, ẹ jọ ṣe conference call? Because some of you will not think kéèyàn máa sọ fún yín pé òun fẹ́ set up ìjọba adelé, that is interim government, inside an existing government, and she will even be telling you nínú audio yẹn, máa ṣì gbọ́ o, ó ń sọ nínú audio yìí wípé òun ti submit letter fún Buhari, and that letter, inside that letter, it states that Yoruba people are no longer part of Nigeria, and Buhari have the right to hand over this letter to any other new president that will emerge, which is probably Tinubu. She's telling you that, and inside the letter, that letter means that nobody should disturb these people whenever they want to start their country. Irọ́ tí wọ́n ń pa nìyẹn o, ẹ máa gbọ́ débẹ̀, ẹ ṣáà ní sùúrù.
Wá ní mo sọ fún wọn, mo ní a máa announce, so kọ́ máa retí pé tá a bá dẹ̀ ti bọ́ síta, ọwọ́ tẹ́nikẹ́ni bá gbé, kò sí tó jọ láyé. No retreat, no surrender. Nǹkan tó bá mú wa announce wípé ní èní o, orílẹ̀-èdè Yorùbá àti bẹ̀rẹ̀ o, àwọn akọgun wa ti wà á ta o. Ah, ìyẹn ti kúrò lérè eré lẹ́pẹ́ ogun.
Nísìnyí báyìí, ó mọ̀ mọ̀ máa lo declare because ó mọ̀ pé òun ti lo declare tẹ́lẹ̀, ó wá ń lo announce, pé anytime tó bá ti lè announce, because she knows the word declaration has been exhausted. Wọ́n ti lò ó lò ó lò ó pé a ti ṣe declaration, a ti ṣe declaration, so she doesn't want to use that word declare again so that ẹ ní fúnra sí. Okay, so that then now she has coined out another word, announce. Ṣé tó wá ti lè announce báyìí, kí ni announce, kí ni declare? Àní tí òpùrọ́ bá tí mùmú bá ń sọ̀rọ̀, mùmú kọ́ ló máa gbọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ síwájú.
Wàlẹ̀ látijọ́ yìí. Eré lẹ́pẹ́ ni irú yín là ń sọ yẹn, tẹ́pẹ́ ní ọpọlọ lórí àtẹlẹsẹ̀ yín kan kò sí ń bẹ̀, ó ti jìnnà sí.
Bẹ́ẹ̀ ni, àlọ́pọlọ.
Débi tí yín là ń sọ ni. Ẹ̀yin ní orí tẹ́fẹ́ fi process tá à ń ṣe ni.
A ní.
Tó lè fi yín láíláí ni.
Kò lè yé wa.
Ah, ó kọjá bẹ́ẹ̀.
Ọlọ́run ló ń bá wọn ṣe.
Àkọ́kọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín. Ìrìn àjò táàrin yìí, ṣe mọ̀ wípé kì í ṣe fúnra wa la dálẹ̀. Àwọn amúnisìn ló dálẹ̀. Àwọn náà ṣe problem yẹn.
Àmọ́.
Ṣe bọ́mọ̀ bá kì í ṣe ìkankan náà? Wọ́n tó farun wájú pọ̀ mọ́ tí ìpàkọ́. Wọ́n mọ̀ tọ́rọ́ mọ̀ yìí pé kó má jọra wọn yẹn, òun ní àǹfààní kàkà.
Gbogbo wa la mọ̀, and that is what she is using to catch these people.
Torí wọ́n mọ̀ pé nǹkan tí àwa ní, àwọn ò ní, àwọn ò dẹ̀ lè ní.
Ẹ wo, mo fẹ́ sáré fún ẹ̀yin ọmọ Onítìrí, mo fẹ́ fún yín ní àmọ̀ràn kékeré kan. Bówó yín kẹ́ ẹ gbọ́, bówó yín kẹ́ ẹ má gbọ́, because wọ́n ti ní orí tó bá máa jẹ èkó ni kó wà nù helicopter àbí aeroplane, ayọ̀ orí jáde nù aeroplane pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, á fi jẹ kó tó máa jẹ. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ follow Onítìrí, ẹ tí dáwó sínú sọ́dọ̀ Onítìrí, ẹ jọ̀ọ́, ẹ má dáwó síbẹ̀. Ẹ ní oṣù tá fẹ́ mú yìí, June yìí, ẹ máa mọ oníyàn tó Onítìrí jẹ́ gangan. Anybody ò ní wàásù Onítìrí fún yín.
Ẹ bá mi keep fídíò yìí torí ẹ máa padà wá kọ́, ẹ máa padà wá wo fídíò yìí. Ẹ bá mi keep fídíò yìí. Nínú June tá fẹ́ wọ̀ yìí, ẹ máa mọ èèyàn tó Onítìrí jẹ́ gangan gangan. Ẹ máa mọ èèyàn tó Onítìrí jẹ́ gangan gangan. Àní làágùn jìnnà nígbà yẹn, mo fúnra yín lẹ máa detect, lẹ máa mọ èèyàn tó jẹ́ gangan. Very soon ẹ máa rí pé ẹ ní ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ń gbóhùn ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan sìn, ẹ ní gbóhùn ẹ̀ mọ́ rárá. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀.
Àwọn dẹ̀ nílò ẹ̀. So ó ti di dandan, àṣà tí ìrandíran tiwọn náà ti gbé bọ̀ ní ìdí jalè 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 kiri àgbáyé, wọ́n fi dé ọ̀dọ̀ dúdú. Bí mo ṣe máa ń sọ, àwọn baba ńlá wọ̀ wá wọn náà, ṣe báwọn náà wá wọn wá, wọ́n dẹ̀ ká wọn nínú ọlá, nínú ògùn.
Àmọ́. Àmọ́.
So àwọn náà create a problem, àwọn náà dẹ̀ ló ń fi solution sí. Because ní nǹkan tí wọ́n ń ṣe káàkiri gbà yẹn, wá kan àwọn náà. Ìgbà tó wá kàn wọ́n, àwọn náà wá rí ariwo pé, ah, ìtúsílẹ̀, ìtúsílẹ̀, wọ́n láti gba freedom, wọ́n láti gba independence, wọ́n láti dá dúró. Ó wá ń lọ láàárín ara wọn fúnra wọn náà.
Á dáa fún yín, á dáa fún yín, Bright, á dáa fún yín o.
Wọ́n fẹ́ kí solution yẹn kó hàn sí ọ̀dọ̀ ti àwa dúdú, torí lọ́dọ̀ ti wọn, àwọn dúdú.
Bright sọ pé ọjọ́ tí bàbá Akíntóyè kọ lẹ́tà sí Buhari, gbogbo ìwé ìròyìn ló gbé àti rédíò. Kí ló dé tí wọn ò gbé ti Onítìrí? Onítìrí àbí kílẹ̀ pé àbí Onídìrí àbí Onídọ̀tí lẹ́kọ́? Ó dà gbójú mi ṣú díẹ̀ díẹ̀, mi ò rí dáadáa. Oní kílẹ̀ kọ yìí? Onídìrí, òkè Onídìrí. Ah, orúkọ yẹn náà ó tún match o.
Ṣàwà ní oko ẹrú lọ́wọ́ ni, because gbogbo nǹkan táwọn need, àwọn rí pé ọ̀dọ̀ dúdú ló wà. So àwọn ò gbọdọ̀ jẹ́ kí dúdú kó gbọ́ nínú ìdè. So àwọn ò jẹ́ kí àṣírí yẹn kó jáde síbẹ̀. So nǹkan tó wà ń bẹ̀ ni pé, àkọ́kọ́, báwo ló ṣe fẹ́ mọ̀? Níbo ló mọ̀ tó fẹ́ wá nǹkan tó fẹ́ ṣe sí? Níbo ló mọ̀ tó fẹ́ wá sí? Níbo ló mọ̀ tó fi pamọ́ sí? Níbo ló mọ̀ tó fẹ́ wá sí? Tó bá lọ rí, ṣé tó bá rí o mọ̀ ọ́? Ṣé o dá mọ̀? Ṣé o dá mọ̀ pé, ah, nǹkan tó ń wá lélẹ̀? Ṣé o dá mọ̀? Tó bá wá dá mọ̀, ṣé ó yí ẹ?
Wọ́n fẹ́ fi yẹn twist brain àwọn èèyàn ní o.
Lóòótọ́ mo ti rí, ṣé ó yí ẹ nǹkan tó jẹ́? Tó bá wá yí ẹ nǹkan tó jẹ́, jọ̀ọ́, ṣé o mọ lílo ẹ̀? Ìgbésẹ̀ sí ìgbésẹ̀ ni. Ohun tí mo kà sílẹ̀, kò sẹ́ni tó lè rìn, kò sẹ́ni tó lè ṣe yàtọ̀ sí Ọlọ́run tó mọ ohun gbogbo, ọba tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ọba rínúròde, olùmọ̀ràn kan, ọba tí nǹkan kò sápamọ́ níwájú ẹ̀.
Kábíyèsí o.
Kìkìdá ìmọ́lẹ̀ ní níwájú ẹ̀.
Kábíyèsí o.
Kò sí nǹkan náà. Sọ̀rọ̀ nìkan ló lè fi yé wa, torí ìgbà tó pinlẹ̀ kìíní ó ti pẹ́.
Onítìrí tìrì.
Kò ṣojú wa tá a fi máa sọ pé
Ó smart bàjẹ́.
Èrò wọn àsìnbẹ̀ dábàá ní àókè ìyàwó à ń bẹ̀ nígbà tó ṣèpàdé yẹn. Tó báwo ló ṣe fẹ́ mọ̀ ọ̀nà tó fẹ́ gbà, bó ṣe fẹ́ ṣe é? Tó bá rí, ṣo mọ̀ ọ́? Tó bá mọ̀, ṣo mọ̀ tó jẹ́? Tó bá mọ̀ tó jẹ́, ṣo mọ̀ bó ṣe lè lò ó?
Àbí àmọ́.
Báwo ló ṣe lè mọ gbogbo yẹn?
Ṣùgbọ́n àwọn mọ̀ Onítìrí mọ̀.
Tí ó bá sí àtìlẹyìn Ọlọ́run.
Ọlọ́run máa ń kọ́ wọn bọ́n ṣe máa ṣe.
Ṣe dàrú náà. Ọlọ́run ló rin olórí gbogbogbò.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run yẹn ló fi ń mọ àwọn èèyàn. Ọlọ́run yìí náà ni.
Bí ṣe máa rìn.
Ọmọ ẹ̀ náà ìyẹn, kí náà ti ń pè é, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Ìyẹn náà alálẹ̀ ló fi máa ń mọ àwọn èèyàn tiẹ̀. A ní àwọn alálẹ̀ tí wọ́n ti àwọn alálẹ̀ ló fi ràn òun, àwọn alálẹ̀ ló ń ràn òun lọ́wọ́. Gbogbo tó ń bá ń ṣe, òun kọ́ lòun ṣe, àwọn alálẹ̀ ni. Àwọn alálẹ̀ lòun náà tún parọ́ mọ́ òun fẹ́ lo Ọlọ́run káwọn má bàa sọ pé, ah, like mother like daughter. Ẹ́ òun yẹn náà á lo alálẹ̀, eléyìí á lo Ọlọ́run. Ọlọ́run ọ̀ ń gbóhùn Ọlọ́run 24/7 ni.
Wọ́n dẹ̀ jọ ń ṣe àjọ ń tọ́ àwọn ká ní ìgbàgbọ́ nínú ẹ̀. Àdẹ̀ ń pẹ́ Ọlọ́run, à ń gbàdọ̀ Ọlọ́run dẹ̀ ń gbóhùn wa.
Oh God.
Àwọn kan wá jọ sọjà.
Bẹ́ẹ̀ ni, ó máa rò pé òun lòun smart jù ní.
Kí ló kàn mí pẹ̀lú kàlẹ́ndà Nàìjíríà? Nàìjíríà ní kàlẹ́ndà tiẹ̀, ó ṣe.
Ó mọ bó ṣe ń kájọ àwọn èèyàn bàjẹ́.
Parallel lines méjì ni o. Kò papọ̀. Nàìjíríà lọ báyìí, Yorùbá nation báyìí, orílẹ̀-èdè làwa.
Gbogbo nǹkan tá a mọ̀ lélẹ̀, à ń sọ̀rọ̀ pé whatever you are doing, be open with it, be plain with it, be transparent with it.
Ìgbà tó lọ́n ti fi tó ti fi lé wa
Kò ń ṣe pé kó máa ṣe nǹkan kó máa sọ pé ẹ̀yin mẹ́ta kan, ẹ̀yin mẹ́rin kan. Tó bá jẹ́ pé ẹ̀yin mẹ́rin yẹn kàn fẹ́ gbá ọgbà àtòkù ńkọ́, ẹ kàn fẹ́ gbá ọgbà ọmọ Yorùbá ńkọ́? Àwọn táwọn ń sọ yìí sìn, ìwọ nìkan là ń gbóhùn ẹ̀, là ń gbóhùn ẹ̀ nígbà míì, ìwà míì àmà rójú ẹ̀. Àwọn tó ń sọ pé ẹjọ́ ń ṣiṣẹ́ gan, many of them. So at the end of the day, táwọn bá dáwó sínú àkáǹtì yín, tó wá di pé ìwọ ń sìn tó yẹ pé pancake lẹ fi máa ń gbé ojú, Àdójú yín gangan mọ̀, original ojú yín àdámọ̀ ẹ́ náà. Tó bá rí pé wọ́n dáwó sínú account tán, ẹ gbowó já. Àwọn tó kù tẹjọ ṣe kínní ànímọ̀ wọn. Ìwọ nìkan tá a mọ̀ gan àmọ́lé ẹ. Nobody knows your house. Tó fi mọ́ gbogbo àwọn ìjìnlẹ̀, gbogbo àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀, none of them knows your house. Nobody knows your address, and you claim you are fighting. Ẹnugbà tí bàbá Akíntóyè wà ní Kútọ́nù, ṣé gbogbo yín ò mọ iye ọmọ Yorùbá tó ti lọ sọ́dọ̀ wọn, tó ti mọ àdírẹ́sì ibi tán wà ẹ? Ẹ mọ iye ọmọ Yorùbá tó ti lọ sọ́dọ̀ wọn bẹ̀ yẹn? But she will never wanted to host anybody because ó mọ̀ pé tó bá yá, tó bá máa because ó bá ti lè mọ ibi tó ń gbé, that will be a tracking point for anybody. Ẹ já máa gbọ́rọ̀ wọn síwájú jàre.
Ló bá tán.
Ibi tó mo ìfẹ́ kẹ́ gbọ́ gangan kò tí ì débẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀, ẹ sì máa gbọ́ wíníwíní.
Ní agbára ni. Ó ti free.
Irọ́ oríṣiríṣi.
Ìtúsílẹ̀ ti dé, kí ló tún kù? Kò sí nǹkan kan mọ́. Ìgbà tó náà dẹ̀ ti jẹ́ ká mú tán, ó ti fi yé wa, kí ló tún kù? Freedom ti wà. Ọ̀rọ̀ pé kọ́ máa ní ẹ bóyá àwọn kan fẹ́ dà àkúrà kan, ó ti kọjá abẹ yẹn.
Bó ṣe sọ láti 5 months ago nìyẹn.
Òye ni òye.
Ọ̀rọ̀ tá à ń sọ ti kọjá gbowó bẹ̀ yẹn. That's what she has been saying for more than 5 months.
Ayé mọ̀ pàápàá. Yorùbá nation ti dúró láti gbà ó ti kọjá abẹ yẹn. Ṣèbí ìgbà kan ṣe àbòsí tán, kó orí burúkú wọn lọ sí ECOWAS, wọn bọ́ náà lórí ìjókòó àánú ẹ. Ó fi yé wọn pé ẹ̀yẹ orílẹ̀-èdè ní Yorùbá náà. Gbogbo ìtàn tún pariwo tó ń sunkún bí egbére kiri. Àwọn máa kú sẹ́wọ̀n o, wọ́n máa pa wọn ní o, treason ní o, wọn ò mọ definition nìkan tó ń sọ. Wọ́n kàwé, àmọ́ bí tán ti kàwé náà, àmọ́ bí tó certificate tán ti jáde.
Tí ẹ̀yin bá kàwé, tẹ̀dẹ̀ mọ nǹkan tẹ̀ ń sọ, tẹ̀ mọ nǹkan tẹ̀ ń ṣe, you will be planning to arrange an interim government nínú existing government. Eh? Ibo náà ti ń ṣeré láyé? You are telling me now, ẹlẹ́fẹ́ kọ́ àwọn Yorùbá military àbí Yorùbá police àbí Yorùbá I don't know, fighters jáde. You are sewing uniform for them now, and you are telling people that these people are the one that will come in, àwọn tó máa declare Yorùbá nation nìyẹn. Ṣáwọn èèyàn kí ń ronú ni? Ṣáwọn èèyàn kí ń ronú? Àwọn èèyàn kan kí ń ronú ni? Eh? How would you be saying you want to bring out? That is, they can arrest you for coup, or they can arrest you for kí ló ti ń pè é, kí ló ti ń pè é, kí ní ìjàre? They can arrest you. Nigerian government can they have the in fact, they have the right, not just the power. They have the right to arrest you and sue you for kí ló ti ń pè, kí ní ìjàre? Ah, òyìnbó yẹn sápá mi lórí. So you are doing something illegal. Àwọn tó dẹ̀ tó tún kàwé láàrin yín, tó tẹ̀lé yín, they should be able to tell you this, that nǹkan tá à ń ṣe yìí ò normal o. But maybe because of the interest they have, maybe because of the anxiousness they have for freedom, wọ́n fẹ́ òmìnira yẹn, just like many of us, just like every other one of us too. We want that freedom. We are all tired of Nigeria lóòótọ́, and that is why tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn fall victim of this woman, because ẹ mọ̀, kíyàn máa ẹni tó bá ti travel, tó wá the other side of life, á wò pé, ah, àráyé gbé Nàìjíríà. I'm telling you, kò ayé kálá gbé Nàìjíríà, because in fact, to my own knowledge, Nàìjíríà ò ní government. Nàìjíríà ò ní nǹkan tó ń pè ní government, because kí ló ń pè ní government? Government is an organization or you know a, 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 yes, let me say an organization of people tó jẹ́ pé ó máa ń wà, ó máa ń rí sí welfare or well-being of their citizens. But look at what has been happening in Nigeria for like for decades. Èwo nínú àwọn government àti ta sọ pé a ní, èwo nínú wọn ló ń ṣe nǹkan tó yẹ kó ṣe àsìjọba? None of them. Kò sí kankan ní wọn tó ṣe ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí ìjọba. Ìjọba nílùú, àwọn ìlú kan wà tí mo mọ̀ tó jẹ́ pé tó o bá ń gbé bẹ́ẹ̀, tó ò níṣẹ́ lọ́wọ́, ebi ò ní pa ẹ́, wàá máa rí lé gbé, torí pé ìjọba mọ̀ pé ò níṣẹ́ lọ́wọ́ lásìkò yẹn. Wàá rí lé gbé, wàá rí oúnjẹ jẹ ẹ́, ebi ò ní pa ẹ́, kódà àwọn ọmọ ẹ wá lọ sílé ìwé. Bọ̀ ṣèjọba ní Nàìjíríà nìyẹn ni? Nàìjíríà ò níjọba now, and that is why tó fi jẹ́ pé many people are now very, very eager to get freedom out of Nigeria, so that amọ̀pẹ́ta bá ní ara nǹkan tó fà á tí Nàìjíríà ò fi ní good governance, òun ni pé ìwé òfin tí Nàìjíríà ń lò is against the will of the people. Now, àwọn mọ̀ pé tá a bá ní new nation tán, bá ní Yorùbá nation tán, there will be new constitution that will favour the people.
Now, torí ẹ̀ ló fi dàbí pé ọ̀pọ̀lọpọ̀ à ń fall victim woman yìí. Let's hear her further.
Ẹ́ adájọ́ tún sọ fún wọn, orílẹ̀-èdè wa la wà, nation ni wa, níta àgbáyé ti mọ̀ ni. Ọlọ́run ló ṣiṣẹ́ ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ fún wa.
Ọlọ́run ló ṣe.
Nígbà tó Ọlọ́run dẹ̀ ti lè ṣàánú fún wa, tó ti bá wa ṣe declaration, tó di pé wọ́n ń sọ pé wọ́n di.
Ọlọ́run ti bá wọn ṣe declaration. Ṣé Ọlọ́run ló máa bá yẹn ṣe declaration ni? Ara religious belief tó fi mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rú Nàìjíríà dì sí nìyẹn. We always believe that God has to do this, God is doing this, God is going to do this. Ẹlòmíì gan lè máa ebi lè máa pẹ́ ẹlòmíì kó máa sọ pé kọ́lọ́run ṣe oúnjẹ fún òun gbà tó oúnjẹ dẹ̀ wà nílé tó yẹ kó lọ sí kitchen kó lọ ṣe tí ò ní lọ ṣe. Some people will just put everything on God. Ọlọ́run tó dẹ̀ fáwọn èèyàn lọ́pọlọ láti ṣe àwọn nǹkan kan, ẹ́ ó mọ nǹkan tó ń ṣe. Ṣebí iná tá à ń lò lónìí, àwọn kan lọ́lọ́run fún ní brain yẹn. Wọn ṣe máa pray pé Ọlọ́run fún wa níná. Ọlọ́run, ẹ̀yin ò ṣe kọ́lé tán kẹ wá bẹ̀ sí ni máa gbàdúrà, kẹ wá gbàdúrà 30 days pé Ọlọ́run, iná sẹ̀, mo fẹ́ kí iná wà nílé yìí, kó má lọ pé electrician tó máa bẹ connect iná sínú ilé ẹ̀. Eh? Stop putting every load on God. God has given you knowledge, wisdom, understanding. God has given you the brain to think and to do something with your life. Don't stop. So woman yìí á máa fi orúkọ Ọlọ́run, á máa fi tàn àwọn èèyàn jẹ. A máa ní Ọlọ́run ló ṣe kinní kan, Ọlọ́run ní kinní kan, Ọlọ́run ló ṣe gbádà, Ọlọ́run ló ṣe kinní kan. Ṣé Ọlọ́run ló máa? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ síwájú.
Ìbò ní Nàìjíríà ló bá tàn. A ti bẹ̀rẹ̀ process before that. Tó náà ti ṣe yánu fáwa. Ẹni tí ò bá yé ni òye, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ kú. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ já sí.
Ohun yẹn nìyẹn o, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ kú o.
Ó lè máa lọ bẹ́ sómi ni. Ọlọ́run ló ṣe yìí.
Àbí Sunday Adébánjọ.
Ẹlẹ́gàn ló ṣòro. Yorùbá nation ti dúró yẹn, wọ́n ní wọ́n pé òsì bẹ́ẹ̀ yẹn kò lè dárò. Kò sí ọmọ tó lè bàjẹ́ mọ́. Nàìjíríà ò bá ṣe nǹkan, Nàìjíríà lè ṣe nǹkan tó wọ́n lọ́dọ̀ tiwọn náà. Ṣebí Nàìjíríà nìyẹn. Àwọn tó dẹ̀ wà tó jẹ́ pé ọmọ Yorùbá tó ń ṣe ìbára ṣe contest, wọ́n gbé àpótí ìbò ní Nàìjíríà. Nàìjíríà náà ló máa ti lọ exercise right wọn. Because nǹkan táwọn ń ṣe, ó ní ìgbà lé lórí, ó lásìkò, ó lọ́jọ́ tó máa bẹ̀rẹ̀, ó lọ́jọ́ tó máa parí ẹ̀. Àǹfààní ìrìn àjò wọn ó yá paríparí àwọn àtìdílé wọn àti àwọn mélòó kan, torí kò sáǹfààní kankan mọ́ Nàìjíríà. Òtún ní káàkó bá padà nítorí Ọlọ́run ò dẹ̀ síbẹ̀.
So Ọlọ́run ló ṣe declaration, àbí?
Number one reason yẹn, Ọlọ́run ò síbẹ̀, Ọlọ́run
It's God that did declaration, not Onítìrí.
Òtún ní káàkó padà nígbà Yorùbá ti padà sórílẹ̀-èdè wá sí.
Ẹ ó dá yín lójú. Sejoy AF.
So àwọn tó ń lọ, wọ́n lọ, wọ́n ti time limit ní.
Ẹ ṣé jàre.
Ọjọ́ kan náà máa bẹ̀rẹ̀, ọjọ́ kan náà máa parí, wọ́n ti mọ̀.
Mr. Ọlátúnjí Àdìsá.
Ń gbàgbàgbà díẹ̀ ní fún àǹfààní àwọn àtìdílé wọn àbí bóyá àwọn mélòó kan. Bọ̀tẹ́ táwa ń sọ orílẹ̀-èdè, odindi ìran ni tí ìgbà wọn kò ní time. Timeless ni, ó ti di end of time, bí ìgbẹ̀yìn ayé ní time yẹn.
Àmọ́.
Kò dẹ̀ ń ṣe bóyá èèyàn kan àti wọn bá ìdílé náà, gbogbo ìran àtàwọn tó ń bọ̀, tó tún bọ̀, tó tún bọ̀, òun là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Wọ́n ṣe jọra wọn, wọn ò jọra wọn. Ẹ̀ tó wá nítorí ẹ̀ òun contest, òun ṣe ẹ̀ nítorí náà kọ́, kí ni fẹ́ ṣẹlẹ̀? Kí ìran Yorùbá kó máa wòran àìrọ̀ mi ò.
Ẹ látòrí petition to declaration to reclamation to occupation to interim.
Láti lọ sọ níwájú ìgbìmọ̀ àgbáyé àti lọ ṣe àlàyé yẹn bẹ́ẹ̀. Ó ní àwọn
Now what is the next? Ah, now take back ló kàn báyìí. Take back ní slogan tó kàn báyìí o. Mi ìmọ̀ báwọn àwọn tó ń tẹ̀lé báwọn ṣe bóyá ẹlòmíì náà dẹ̀ wá, bóyá ẹlòmíì dẹ̀ wá mọ̀, bóyá ọkàn wa fẹ́ máa, I don't know, bóyá ẹlòmíì náà kàn ó ṣàfẹ́ máa follow, play along, I don't know. Bóyá àwọn kan dẹ̀ wà tẹ́ pé wọ́n benefit nínú irọ́ tó ń pa yìí, so they don't want to come out nínú ó ní some of them are even doing this thing. Ara àwọn tó ń tẹ̀lé Onítìrí, ara àwọn èmi ṣó yẹ kó rí bẹ́ẹ̀, àti ìtọ́ tó ń pè ní Black Lion, Wale Ali and co and all of them. Some of them, they start this agitation because they want to get followers on YouTube so that they can start making money like ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wọ́n sọ fúnra wọn ló fẹ́ ra wọn sọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fúnra rẹ̀, ó fẹ́ ra rẹ̀ sọ. Ó ní ẹni ó ní kí wọ́n ti ń pè é, Black Lion sọ fáwọn pé káwọn náà lọ máa open YouTube channel so that they can get more followers from there. Àwọn máa gbé màmá Onítìrí wá, á máa fọ̀rọ̀ dúdùn kó àwọn èèyàn wá sórí channel wọn. And people still hear that and they still believe all these people. Ẹ ti mọ̀ pé torí owó náà ṣe, torí owó tó fẹ́ gbà lórí YouTube náà ṣe ń ṣe wọ́n náà ṣe yẹn. Ẹ ìjìnlẹ̀ Marcus tẹ̀wọ̀n, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ o.
So ẹ jẹ́ ká máa gbọ́ wọn síwájú.
Jáde, ó ti tó gbogbo ẹ̀ lẹ́nà.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kọ́kọ́ ò lè beat yẹn.
Of course.
Ẹ máa pariwo dọ̀la, kẹ́ máa sọ ọ̀dọ̀ tí nǹkan jáde dẹ̀ mọ́ ń bà ẹ̀. Ẹ lè mú jẹ́ o. Mo máa ń sọ, mo tún máa ń tún sọ, ẹ lè mú jẹ láyé láì láíláí láíláí, àbí tí kì í bá ṣe pé kí ọ̀rọ̀ mi má pa àwọn èèyàn sáré ẹ̀ bí gbogbo àwọn èèyàn mi kó bí ọ.
Last last, eh? Last last, woman yìí máa padà, ó máa padà dá sí rough ni. Ẹ máa wo, ó máa padà dá sí rough ní nígbà tó bá ti mú, tó bá ti play pẹ̀lú intelligence gbogbo yín tán, á dá sí rough. Á ní ó dáa, àwọn kan ti ṣe kíní kan, wọ́n sọ pé kí òun ò ṣe kíní kan, ẹ ó yá, ẹ jẹ́ kóun fi kíní rẹ̀ fi ń gbà yẹn. Á padà dá sí rough ni. Meanwhile, ẹ ti máa náwó, ẹ ti máa nọ́ra, ẹ ti máa ọlọ́mọ ayẹ̀kẹ́ lómi nǹkan ti ṣòfò ẹ̀mí, because some of the people tó ń arrest nígbà tó ń lọ ṣe occupation náà lọ ṣe ń gbà yẹn. In fact, there are many many funny voice notes tí mò ń gbọ́ nínú group ńgbà yẹn, táwọn kan sọ pé nígbà táwọn dé ọ́fíìsì Akérédolú báyìí, ah, bóyá torí pé Akérédolú ti mọ̀ pé wọ́n ń bọ̀ báyìí, Akérédolú ò tẹ̀ dúró lọ́fíìsì, ó kàn fi fìlà ẹ̀ lẹ̀, ó dẹ̀ fi Akérédolú fi fìlà ẹ̀ lẹ̀, ó nà pápá bọ̀dá torí tí wọ́n ni ẹ́ Akérédolú wọn ló nígbà tó dọ́fíìsì ẹ̀ tó fẹ́ lọ reclaim ọ́fíìsì Akérédolú as the governor of a state. So ẹni tó àwọn tó lọ síbẹ̀ yẹn sọ fún wa pé security kankan sí lẹ́dọ̀ lọ Akérédolú. So they just enter into Akérédolú office, a whole governor of a state, ẹ kàn wọnú ọ́fíìsì ẹ̀ gálá, Akérédolú ẹ̀ ti gba fẹ́ǹsì jáde, ó ti gbẹ̀yìn jáde ibi tí Sunday Igboho àbí. Àní tí òpònú bá ń sọ̀rọ̀, òpònú kọ́ ló máa gbọ́. Ẹ máa ronú kẹ́ tó, ẹ máa ṣe làákàyè kẹ́ tó sọ̀rọ̀. Ẹ jẹ́ a gbọ́ ohùn wọn síwájú díẹ̀ sí i.
Ẹ̀yin kọ́ mọ̀ pé lọ́lọ́ tẹ̀wá yìí, òun ayé ti bínú sí yín. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó tún jẹ́ eré mọ́nú ayé.
Èpè ti fẹ́ bẹ̀rẹ̀ o.
But lórí another area ní tiyín yẹn. Mo mọ̀ máa sọ pé mi ò ráyè tiyín, ó tọ́ dẹ̀ ni, because mi ò ráyè distraction. Èèyàn láti remain focus nínú ìrìnàjò yìí, torí kì í ṣe ìrìnàjò ara, ìrìnàjò ẹ̀mí ni Ọlọ́run rìn.
Ìrìnàjò ẹ̀mí ni.
Kò máa gbọ́ nǹkan tó fi ń yẹ. Ọlọ́run máa bá a sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye ni ò gbọ́, àìmọye ló jìnnà sọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni, àwa ò lè gbóhùn Ọlọ́run.
Àwọn tó ń sọ̀sọ̀kúsọ date kan tí ò bá ṣe, àwọn ti ba ayé yín jẹ́, ayé ti bínú sí gbogbo yín, gbogbo tọ́lọ́run fàṣẹdá bínú sí yín. Bàbá ńlá kò yà lágbóyún rán mi ṣe dání láti máa sọ pé date kí ló kàn mí pẹ̀lú yín? Ṣé ẹ mọ ìrìn àjò yẹn, mọ bó ṣe jẹ́ ni?
Èpè ti bẹ̀rẹ̀. Èpè ti bẹ̀rẹ̀.
Ẹ mọ bá ṣe rìn ni. Ṣé bí ètò pọ̀ ní orí irọ́ lẹ dúró lé lórí tó gbogbo ìgbésí ayé dẹ̀ máa jẹ́ lọ́tà ayé máa fi parẹ́. Torí orí ìtọ́lá wà dúró lé lórí. Ojú yín rìn náà. Ẹni tó dúró lórí òtún àti ẹni tó dúró lórí irọ́. Ṣé gbogbo ìfojú yín rí? Ẹ̀tí irọ́ ìsọkúsọ. Technology ó ti dá nǹkan lẹ̀. Àwọn ọmọ ìran játijàti. Àwọn ọmọ ìdílé játijàti.
Ṣé Ṣé ń gbọ́ ọ̀rọ̀ látijọ́ tí tẹ́fún máa mọ̀ yàtọ̀ nìyẹn o?
Àwọn sọ̀rọ̀ rádaràda lẹ́nu.
Látijọ́ tí bàbá Akíntóyè ti ń jáde sọ̀rọ̀, ẹ ti ẹ́fà gbọ́ pé bàbá yẹn fijọ́ kan bú ọmọ Yorùbá kan rí, àbí kó ṣépè fẹ́ nìkan rí? Ẹ wo ẹni tó pé tó táwọn kan pè ní lídà wọn, àwọn èèyàn játijàti, ẹ̀yin ọmọ kinní kan, ẹ̀yin ọmọ kò ní ìran. Ṣé mọ̀ nǹkan tó ń pe irú ọ̀rọ̀ yẹn nílẹ̀ Yorùbá? Ẹ ọ̀rọ̀ pé ìwọ tó jámọ́ kankan, ìwọ ta ni bàbá ẹ nílẹ̀ yìí? Ṣé ẹ mọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn? Ẹ mọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn? This woman is too proud of herself, and you want to be a leader, you call yourself a leader, and some people are following you blindly. Sorry.
Ẹ jẹ́ ká focus. Wọ́n rò pé bóyá a ti sọ, mo dẹ̀ sọ náà wájú gbogbo àgbáyé pé a sọ date lọ́tẹ̀ yìí o. A máa announce.
Wọ́n ti sọ date tẹ́lẹ̀, wọ́n ti kó date yẹn jẹ ní o.
Announcement.
Wọ́n rí pé date yẹn ò fẹ́ fẹ́ wọ́n ti kó jẹ ní o.
Tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Nǹkan tí ò yé yín, ìrìn àjò tí ẹ mọ̀ kò lè yé yín. Ó ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run rí. Àdìtú lélẹ́yìí. Kò lè yé yín. Ayé ló bá ẹ kìnnì kan ló ń ṣe o. Kílẹ̀ mọ̀ tó ń jẹ́ rọ́, ṣe bẹ́ẹ̀ yín kankan ni rọ́.
Àbí bad leader, bad people.
Ẹ̀yin fúnra yín rọ́ náà. Ẹ jẹ́ kára lórí ọ̀rọ̀ lẹ́tà tá à ń sọ. Mo ní kí n ṣàlàyé fún àwọn èèyàn wa. Àkọ́kọ́, lẹ́tà tí mo kọ yìí, àwọn kan wọ́n wà confused.
Ibi awilade.
Àwọn kan sọ pé ẹ ṣégbà tí wọ́n ti fẹ́ kúrò ńbẹ̀ náà kọ lẹ́tà mi kan bẹ́ẹ̀. Ó ṣàkọ́kọ́ lẹ́tà tá a máa kọ sí president Nàìjíríà nílé. No. Àìmọye ọmọ Yorùbá tó lè dúró gẹ́gẹ́ bí ẹ̀rí.
Báwọn kọ̀wé ránṣẹ́ sí president Nàìjíríà. Then àwa fúnra wa, nígbà tá a ṣe reclamation, èyí tí a kọ sí gbogbo governors, a kọ sí president. So àkọ́kọ́ kọ́ leléyìí, àkọ́kọ́ kọ́ leléyìí. Àlàyé kì í ṣe pé bóyá à ń kọ̀ kankan sí pé ẹ̀ a fẹ́ ṣàlàyé ní gbogbo ẹ̀ ló mọ̀ pé ó yè, kò sí nǹkan àárín tí ò mọ̀ pé.
Ìyẹn Buhari.
Signatory ní Nàìjíríà sí right to self-determination.
Buhari náà sọ yẹn o.
The right of indigenous people, signatory ní gbogbo fundamental human rights, signatory ní àwọn ọmọ òye, ó yé dáadáa, àwọn yé Nàìjíríà dáadáa.
A ní kò yé Nàìjíríà.
Ó yé ìjọba Nàìjíríà.
A ní kò yé wọn.
First time tá a máa kọ ìwé sí nìyẹn? No. No, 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 first time kọ́ nìyẹn, but this time around, Ọlọ́run ṣe ìyanu kan. Mo lè fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa.
À ń gbọ́.
Mo ṣe máa ń sọ pé Ọlọ́run ló ń rìnrìn àjò yìí, kò kí ṣe.
Bẹ́ẹ̀, Ọlọ́run ni.
Ṣe ẹ̀rí àkọ́kọ́ pé mo máa kọ lẹ́tà tí mo kọ yìí, orí program Uncle Ìjìnlẹ̀ ni mo ti gbọ́. Kì í ṣe pé mo ní ní àníyàn o, àbí mo ní lérò, no. Just as far as I'm concerned, gbogbo nǹkan tá à ń ṣe ni wọ́n mọ̀ pa ẹ̀. So kò ṣe pé ṣẹ̀ṣẹ̀ tún fún wọn ní ìròyìn kí ni mo tún fẹ́ kọ sínú lẹ́tà, èyí tó dẹ̀ jẹ́ pé agbára lẹ́tà àti kọ́ sí wọn nígbà reclamation.
Oh my God.
Torí yẹn ó pull out lára declaration ni. Reclamation letter yẹn, inú declaration ló ti jáde. Inú declaration ló ti jáde, a kàn fi díẹ̀ kún ni. So wọ́n mọ nǹkan tó ń lọ. Wọn lè láwọn mọ nǹkan tó lọ bí wọ́n pé kò yé wọn ní lẹ́tà yẹn lásán, ẹ̀rí mi náà láti sọ pé ẹ kọlu lẹ́tà báyìí ní ọ̀pọ̀ tó yé wọn. Wọ́n mọ̀ pé lórí ẹ̀tọ́ wa ni, kò sí ìdájẹ́ tá a kọjá àyè wa. A dẹ̀ commit any crime. Mi ò commit crime anybody.
Anybody who commit crime láti seek for self-determination. We know that it's our right to seek for self-determination. But èwo ni kẹ́ ẹ máa sọ pé ẹ ṣe nǹkan tẹ́ ò ṣe, kẹ́ ẹ máa sọ pé Ọlọ́run ti ṣe?
Pẹ̀lú ẹ̀ náà ṣá adá sí wọn. Ètò ọ̀nà dẹ̀ ní ká ṣe, ṣé wọ́n àwọn fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ ni? Wọ́n mọ̀ náà. So kò ṣe pé bóyá ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ ìwé sínú gbọ̀ngbà tí Ọlọ́run sọ fún mi pé wọ́n máa kọ̀wé sí bí president. Gbàtà wọn ṣe program tán, mo wá tún padà rí pé wọ́n máa sọ pé a máa kọ̀wé, ó ti dà. Ẹ̀mí sì sọ pé a máa kọ̀wé.
Ẹ̀mí mọ́ sọ pé a máa kọ̀wé.
Ṣe báyìí? Kò dẹ̀ sí nǹkan ṣe máa ń kọ any document, anything mo ń kọ́ fúnra mi pẹ̀lú bọ́lá ṣe kẹ́mi gidi, pẹ̀lú ìmọ̀gbọ́n àti òye. Ọlọ́run ṣoore yẹn fún mi, ó kò ní ìgbéraga. Ọlọ́run ọba ó ṣoore yẹn.
Èwo la fẹ́ dìbò mẹ́ báyìí? Ẹ kí n kọ̀ọ̀kan fúnra yín. Ọlọ́run fún yín ní òye yẹn dáadáa. Ẹ Ọlọ́run fún yín lẹ́bùn yẹn dáadáa. Ẹ mọ̀, oh my God.
Ní gidi. Pẹ̀lú ẹ̀ náà, mi ò ń lo tara mi láti kọ̀ kankan.
Ẹ̀mí mímọ́ ni.
Láti bí Ọlọ́run pé kí n máa farabalẹ̀. That's why tí mi ò kí ń lè go through distraction, mi ò lè ṣe. Mo máa farabalẹ̀ náà. Tí n bá farabalẹ̀, máa gbóhùn yẹn. Bọ́lá ṣe máa ṣàlàyé ọ̀rọ̀ fún mi.
Ọlọ́run máa ní báyìí, ẹ jẹ́ kí n ṣe example. Ọlọ́run ní, "Dúpẹ́ ọmọ mi, ó yá, kọ lẹ́tà báyìí báyìí, sọ pé dear President Muhammadu Buhari," or no, Ọlọ́run sọ pé, oh my God, obìnrin ṣe comedy lè yẹ kẹ́ ló máa ṣe mà.
Ní kí n ṣe láàárín ìgbà tí mò ń kọ, tí mò ń kọ nǹkan tó yẹ kí n kọ, ibi tí mo ti ń kọ, wọ́n sáré fi nǹkan kan ránṣẹ́ sí mi. Nǹkan tí mo ṣe ń fẹ́ distraction nìyẹn o. Ẹ máa gbọ́ mi dáadáa. Wọ́n fi nǹkan kan ránṣẹ́ sí mi. Èèyàn kan àkọ́kọ́, èèyàn kejì, àwọn tó súnmọ́ mi dáadáa ní àá kí n gbọ́, kí n gbọ́. Wọn ò pé kí ló ń ṣẹlẹ̀, kí n ṣáà lọ gbọ́ fídíò yẹn, kí n lọ wo fídíò yẹn, kí n lọ. Mo bá lókè, mo bá lọ ìgbà tí máa wò wá, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ bí wọ́n ṣe for sale organ Nigerians, gbogbo plan ibi wọn. Mo ní àṣé mo sọ pé gbogbo ìgbà lọ́lọ́ máa fẹ̀rí hàn wípé déédéé àsìkò, déédéé ìgbà yìí tó ní ká máa lọ́lé yìí. In fact, Ọlọ́run right on time God ní Right on time.
Ẹ wo ibi tó fẹ́ so mọ́.
Ṣé wàá rí nǹkan tí mo gbọ́ yẹn? Ó bà ọ̀tá mi lọ́kàn jẹ́.
Àyà.
Mi ò lè ṣe kankan next 3 hours.
Ìyá. Ìyá.
Mo ṣáà wò nígbà kí ló dé?
Ẹ pẹ̀lẹ́ mà.
Kí ló dé táwọn èèyàn ṣe burú báyìí? Kí ló dé? Mo ṣáà ń wò ní ìwà lè ṣe nǹkan tẹ́ kí n ṣe. Mo wá láti tún bẹ̀rẹ̀ sí ní pera mi bọ̀.
Which message, sir?
Oore ọ̀fẹ́ tí mo ní ni pé mo máa ń wà nú àwẹ̀.
Which message?
So mo máa ń lè control physical side mi dáadáa. Mo kàn gbé Ọlọ́run ni, mo gbọ́kàn mi kúrò níbẹ̀. Mo wá ń gbọ́ tó yẹ kí n gbọ́. Òun ni lẹ́tà tí mo kọ yìí. Abstract ẹ̀, wọ́n máa kà fún yín, wọ́n pè jùlẹ̀ máa kà fún yín. But ibi tí mò ń lọ ní pé ìgbà tí mo kọ lẹ́tà yẹn tán, mo wá ṣáà ń sáré pé ìpè bá ṣe máa fi ránṣẹ́ tó máa tètè dé Nàìjíríà, tá a máa fi ránṣẹ́ sáwọn governors ó gbẹ.
Àṣà ń lo gbogbo ọ̀nà, èmi àti àwọn tí mi bí ẹjẹ́ a máa ro bí o bá la ṣe máa ṣe láti end one bí báyìí. Gbogbo nǹkan la máa lò, a máa lo DHL, a máa lo FedEx, a máa gbogbo nǹkan la máa lò. Ọlọ́run kó ṣàánú.
Àmín.
Wípé gbogbo ẹ̀ la máa lò. At the same time, mo dẹ̀ ń láti, torí mo ti sọ fún president pé mo máa copy United Nations, mo máa copy EU president, mo máa copy African Union president àti gbogbo Security Council. Mo ti sọ bẹ́ẹ̀ fún president. Mo dẹ̀ sọ fún pé mo máa copy àwọn governors ilẹ̀ Yorùbá. So gbogbo àpapọ̀ yẹn, eré yẹn, mo ṣáà ń sa, Ọlọ́run dẹ̀ ṣe ìyanu, aráàlú gbà.
Ó ní ọba ìyanu lọ́lọ́run.
Àti fi ránṣẹ́.
Ọba ìyanu.
Ibi tí mo wá lọ ní pé ṣe rí ìgbà tí mo wá fẹ́ yọ pé kí n bẹ̀rẹ̀ sí yọ ẹ̀yẹ tá a fẹ́ kí gbogbo ọmọ Yorùbá rí, pé kí n yọ jáde nínú ẹ̀. Bí ṣe wo lẹ́tà yẹn, ẹ̀mí Ọlọ́run kan sọ fún mi pé kí gbogbo address, kí n wọ address.
Ẹ̀mí Ọlọ́run.
Wọ́n á wò pé kí n wọ address.
Ẹ̀mí Ọlọ́run máa ṣe o.
Wọ́n á wò pé ẹ̀ address ẹ̀ náà ni. Ṣeré ẹ̀kan náà, ó kàn sọ, ó kàn jí mi ni ní pé ṣeré ìgbà tí mo máa kọ́, mo ní the president and commander in chief, the president. Mi ò wá kọ, mi ò rántí kọ orúkọ President Buhari o. Mi ò kọ orúkọ President Buhari síbẹ̀, kò sórúkọ ẹ̀ bẹ́ẹ̀. Mo wá ń wo, mo tún tún wo, mo tún tún wo pé ah, mi ò máa kọ President Buhari kẹ. Ah, ìgbà tẹ́mi dẹ̀ máa sọ fún àwọn tí mò ń bá sọ̀rọ̀, àwọn olórí ìlú kọ̀ọ̀kan tí mò ń bá sọ̀rọ̀, ah, mo ní wò lẹ́tà, mo máa send copy lẹ́tà tí mo kọ sí President Buhari sí yìí o. Ìgbà tí mo máa wo lẹ́tà mi, máa rórúkọ President Buhari bẹ́ẹ̀, mo kàn rí president mà ní the president and commander in chief. Mo wá wò pé ah, Ọlọ́run ọba tó tóbi o, àgbẹ̀yìn Ọlọ́run ló rìn yìí.
Ọlọ́run ni.
Àṣé pé according to calendar Nigeria, wọ́n máa change ẹni tó wà lórí ìjókòó very soon. So
Àṣé pé wọ́n máa change Nigerian president very soon. So ìyá Onítìrí ò sí ní Nàìjíríà, wọn sí láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ṣẹ̀mọ̀ pé Nigerian president ẹlòmíì máa take over. Wọn ò mọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ṣe lè sọ fún wọn. Ah, obìnrin yẹn èdè ọ̀rá máa parọ́ ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí ọmọ àdúgbò kan dàgbà báyé lè lẹ́nu yìí. Ẹ́ Ọlọ́run ló sọ fún wọn pé Nigeria government ṣe máa wọ́n máa gbé ìjọba fún ẹlòmíì. Even ọmọ ọdún 5 Nàìjíríà ń sí ọmọ pé ẹlòmíì fẹ́ take over Nigeria presidency. Kẹ́yìn wa máa sọ pé Ọlọ́run sọ fún yín pé Ọlọ́run ló ní kẹ́ ẹ ṣe kinní yẹn, torí pé ẹ̀mọ̀ kan fẹ́ ẹlòmíì fẹ́ take over. Láti last year everybody ti mọ̀ pé ẹlòmíì máa take over ní next year now. Eh? Abeg.
Doesn't matter. Seat yẹn ni ẹni tó jẹ́ president and commander in chief òun ni lẹ́tà yẹn bá wí. In fact, tí President Buhari bá gbà á, ó ti di dandan kó mú lé ẹni tó bá máa gbé ìjọba fún lọ́wọ́. Ó ti dandan kó mú fún.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Ó fi yé wípé à ìran Yorùbá ò sínú Nàìjíríà mọ́, gbà ó, ó yé ẹ o.
Gbà kó yé ẹ o.
Ó ti yé òun láti bí ọdún kan sí yìí o.
Ah, ah, oní tìrìtìrì. Ah, àwọn eléyìí àyín gan lẹ́ẹ̀kan máa pè ní iye YK múlẹ̀. Ó dà pé kọ́tọ́ sọ́mọ̀ ẹ̀ òye yín dáadáa. Ẹ jẹ́ ara padà díẹ̀, ayé yín sìn. Ẹ jẹ́ tún plane òkè kó lè yé yín. Ah,
Ó fi yé wípé à ìran Yorùbá ò sínú Nàìjíríà Ó yé ẹ o.
Ó ti yé. Ó ti yé Buhari already. Ó ti yé.
Ó ti yé òun láti bí ọdún kan sí yìí.
Ó ti yé, ìyẹn pé ó ti yé Buhari láti bí ọdún kan sẹ́yìn o. Ìwọ náà gbà kó yé ẹ náà pé Yorùbá ò ń ṣara Nàìjíríà mọ́ o. Ẹ̀hẹ́n, ẹ má tàǹpà àwọn ọmọ Yorùbá yẹn o. Wọ́n ti kúrò lára Nàìjíríà, wọn ṣara Nàìjíríà mọ́ o. Kọ́ tó ń sọ nìyẹn o, èmi kọ́ mo sọ o. Ó dà pé tó bá dà pé mo tún wíwá pé ẹ gbọ́dọ̀ ẹ jẹ́ ká tún play padà o.
Yorùbá ò sínú Nàìjíríà.
Ẹ jẹ́ àyìn tún play sẹ́yìn.
Òun ni lẹ́tà yẹn bá wí. In fact, tí President Buhari bá gbà á, ó ti di dandan kó mú lé ẹni tó bá máa gbé ìjọba fún lọ́wọ́. Ó ti dandan kó mú fún. Ó fi yé wípé à ìran Yorùbá ò sínú Nàìjíríà mọ́, gbà ó, ó yé ẹ o.
Ó di dandan. Kó yé ẹ o.
Ó ti yé òun láti bí ọdún kan sí
Ó ti yé òun tí Buhari láti ọdún kan sẹ́yìn, ìwọ náà gbà.
Ó lè yé ẹ.
Kó lè yé ẹ pé Yorùbá ò sí lára Nàìjíríà mọ́ o.
So kò address
Kẹyà wa gbọ́ o.
Nàìjíríà
Ẹ jẹ́ kó máa.
tí Yorùbá ò sí bẹ́ẹ̀ mọ́. Mo wá ní káì.
Oh my God.
Ọlọ́run, Ọlọ́run ló rìnrìn yìí lóòótọ́ o.
Àwọn èèyàn wà o, àwọn èèyàn gbá lórí gan.
So by that way, ó ti jẹ́ kí lẹ́tà tí a kọ yẹn ó bá ẹni tó bá máa gba ìjọba lọ́wọ́ President Buhari, ó wà relevant pẹ̀lú ẹni náà.
Kó valid.
Kò lè sọ pé ẹ ṣèbí President Buhari náà kọ sí, kí ló kàn? No, kò lè sọ bẹ́ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tá à ń sọ nínú lẹ́tà yẹn, kì í ṣe pé àṣẹ̀ṣẹ̀ fẹ́ máa júwe ara wa bíi pé ẹ afẹ́ kúrò wá, à ní kúrò báwo. Ọlọ́run ló ti yọ wá, ó ti yọ wá ní orílẹ̀-èdè tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tí wọ́n làbọ̀ ṣe polówó kúrò.
Gbogbo ìta ń ṣe tọmọlúwàbí ni nà á dẹ̀ fẹ́ ogun àfọ́tẹ̀ àrà ń gbé ẹsẹ̀ yẹn díẹ̀ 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 díẹ̀.
Mo ti ó ti yé mi, Mr. Sunday Adébánjọ.
Ẹ tún jàgbá báyìí, ẹ tún jàgbá báyìí. Àwọn dìdìrín tí òye àwọn fún ta ni mo rò pé gbogbo wọn ti dàrú.
Ṣe ń gbọ́, ẹ ń gbé pè.
Ti jí wèrè ṣe.
Leader.
Alátìlẹyìn Ọlọ́run.
Leader àwọn kan lélẹ́yìí o.
Ní tá a fẹ́ ṣe gbogbo kókó lẹ́tà yẹn ni pé ọmọ Yorùbá máa announce. Mo ti sọ, mo ti lọ submit document yẹn fún ìgbìmọ̀ àgbáyé wípé a máa announce.
Ìgbìmọ̀ àgbáyé.
A máa bẹ̀rẹ̀ ìjọba wa, but a lè sọ o, just in case tíjọba Nàìjíríà bá fẹ́ tẹsẹ̀ wá àbí dọwọ́ rú, àwọn ọmọ Yorùbá kò ní retreat o. A ní sásẹ́yìn láíláí láíláí.
Ó ń fún àwọn tó fẹ́ jáde ló ń fún ní confidence yẹn o in advance. Ó kàn fún yín confidence irọ́ ni o. Ó kàn fún yín confidence irọ́ ni o. Bó ṣe wà yẹn, kò ní bá yín débẹ̀. Ẹ̀yin á kàn fún yín lóhùn kó yá ẹ lọ síbẹ̀. Ẹni tó bá kó wọ́n kó for sara. Eléyìí tí àwọn Sunday Igboho àti bàbá Akíntóyè tó ń bẹ̀ sí ní pé eléyìí tó ń pe eléyìí kán tó lè gbà wọn kọjá yìí láìpẹ́ yìí. Ẹ lè má rọrọ̀ fẹ́ rú ẹ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ padà jáde, kẹ́ ya ronú sí dáadáa o. Ẹ má sọ pé ẹ gbọ́ o.
A sásẹ́yìn o.
Ah, sásẹ́yìn.
Ilé wa òun láti dé yìí, a dẹ̀ yẹsẹ̀ padà. Àwọn tó bá wà ní orílẹ̀-èdè wa tó bá láwọn fẹ́ gbógun, àwa máa defend ra wa. Àlàyé tí mo ṣe fún wọn nìyẹn.
Ok, nínú lẹ́tà yẹn.
Tó ti di dandan á sọ fún olórí tó wà ń bẹ̀ yìí pé jọ pé àwọn tó jẹ́ ọmọ ogun tí yín tó wà lórí ilẹ̀ Yorùbá, pé wọ́n kó bá wọn sọ̀rọ̀ o, wípé tí Yorùbá bá announce ìjọba ẹ̀, Kò sógun, kò sọ́tẹ̀ o.
Ṣé ń gbọ́? Kò sógun
Tí lẹ́tà yẹn wà fún yẹn. Kò sí ogun, kò sí ọ̀tẹ̀, àbá ẹnikẹ́ni jà.
Now, ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ woman yìí. Ẹlẹ́ẹ̀ ti kọ lẹ́tà sí Buhari. Tíyàn bá kọ lẹ́tà síyàn, if you address a president, even tó bá jẹ́ United Kingdom president ló address, you are going to get a feedback. If that letter is acknowledged, you get a feedback of that letter. Have you gotten a feedback tó fún ẹ ní guarantee pé now there's no problem? Kó tó máa fọwọ́n yẹn lọ́kàn balẹ̀ pé ẹ Buhari ti o ti send letter sí Buhari. You can just you àìmọye lẹ́tà tí yẹn máa send tó yẹ kó kò tẹ̀ ní dọ́dọ̀, kò ní dọ́là jù ọ̀nà ibi tó fi rán. And you are assuring people now of what you are not even sure of. Is your letter acknowledged by President Buhari himself nígbà tí ẹ kọ́ send letter sí? Èmi sọ fẹ́yìn tẹ́lẹ̀ ẹ fẹ́ lọ jáde fún adelé, fún interim government. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ara yín, tẹ́ nífẹ̀ẹ́ family yín, torí family yín ló máa kàn jù kó tún kọ́ any other person. Any other person ló máa kàn ẹ́, wọ́n lè ṣèrànlọ́wọ́ owó fún yín, ṣùgbọ́n ilẹ̀ máa lọ fojú winá ìjọba Nàìjíríà. Ẹ àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí o. Ẹ má yẹ kóbìnrin tí yín pa o. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì dáwó fún, mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ má wulẹ̀ dáwó sìn. Ẹ jẹ́ kó di inú June. Èmi sọ fún yín pé inú June ẹ máa mọ irú èèyàn tó Onítìrí jẹ́ gangan. Àwọn akọ́lá máa sọ fún yín gbà yẹn. Tó bá fi máa di inú June, tó bá ti ṣe sworn ní Tinubu tán ẹ. Ok, ṣe obìnrin tó yẹ pé láti kí ni Mr. Sunday Adébánjọ kọ lẹ́ẹ̀kan? Wọ́n ní from Onda, wọ́n ní from, ẹ jẹ́ kí n ka message yẹn. Wọ́n ní Dúpẹ́ Onítìrí, start from petition to declaration to reclamation to occupation. Gbogbo àwọn English tó ti lò sẹ́yìn nìyẹn o. Àwọn so nísìnyí kò wá fẹ́ lo declaration mọ́, pé wọ́n ti declare mọ́, wọ́n fẹ́ announce ní announcement wọ́n fẹ́ ṣe ń sìn. So kò fẹ́ lo declaration mọ́. Wọ́n ti lo declaration, ó ti expire. Wọ́n ti lo reclamation, ó ti expire. Wọ́n ti lo occupation, ó ti expire. Láàrin you know láàrin bíi 6 months, láàrin bíi space of 6 months, wọ́n ti lo slogan bíi márùn tán. Ẹ́ ó wà ga o. Àwọn mọ̀mú kan dẹ̀ yìí ń tẹ̀lé woman yìí. Reclamation to occupation, from occupation to interim. Now, what is the next scam for Amumu followers? Ṣé ń gbọ́ question? Kí ni next scam slogan fún yín? Take back. Mo túbọ̀ tó tún lò sí take back. Àwọn náà sọ̀rọ̀ àwọn di AAC, take it back action. Anyways, tí ò bá sí mága ní ìgboro náà, ìgboro ní dùn. Ó ti yé yín, ẹ̀yin tèmi, ó yé yín náà. Tí ò bá sí mága mọ́ gbòòrò, ìgboro máa dọ̀ náà. So mága gbọ́dọ̀ sanwó kí ìgboro bá lè, ó ti yé yín, kí ìgboro lè la kó lè wà yummy. Brother mi, please help me to tell Onítìrí Dúpẹ́ We youth of Yoruba land challenge her, okay, to come out with Yoruba Nation flags or banner to do live program. Believe she is part of us. Okay, ṣe ti ń gbọ́? Wọ́n ní tó bá lè jáde, tó mú banner àti flag Yorùbá Nation, tó ń ṣe rally pẹ̀lú àwọn ọmọ Yorùbá gangan lórí ilẹ̀ Yorùbá, àwọn èèyàn á nígbàgbọ́ pé she is part of us. Tó bá announce rally ní ibi tí woman yìí gbélé ní, I can assure you that this woman will not come there. Ẹ jẹ́ ká challenge wọn sórí ọ̀rọ̀ tá a sọ yìí. Let's challenge, we challenge Miss Dúpẹ́ Onítìrí. Don't even come to Nigeria now. Ní any country tó bá ti fẹ́ ṣe, tó bá náà fẹ́ ṣe rally Yorùbá Nation, eh? Kindly join them, or you yourself as a leader that you call yourself, come outside, kó wá kẹjọ ṣe rally pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Let's see if you come outside. It's not anything, just to show that you are really for the Yoruba people. Àbí ọmọ bàbá o? Ok, wọ́n ti débí báyìí, wọ́n ti débí. Àwa ò ní block yín bẹ́ẹ̀ ṣe máa ń block àwọn èèyàn lọ́dọ̀ tí yín. You are free here, say whatever you want to say, but mo sọ fún yín pé tó bá máa dínú June, you will know who is àgbáyàwó nínú bàbá Akíntóyè àbí ìyá onídọ̀tí yín. May she do live program with Yoruba Nation flags or banner. You see, àwọn èèyàn tí ń challenge yín. Wọ́n ní kí ìyá yín kó ṣe, ìyá yín tẹ̀ tó wá ń defend yín báyìí, Tajudeen Hafiz, àbí kí lẹ pera yín? Go and tell your mother Onítìrí pé àwọn ọmọ Yorùbá sọ pé kó wá ṣe rally pẹ̀lú àwọn. Let her come out of her hidden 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 hut, kó jáde síta, kó wá bá àwọn ọmọ Yorùbá ṣe rally. Let her show her loyalty, her support. If she come outside, in fact, ó máa tún jíjà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pé, ah, ìyá wa jáde o. Many many of our gullible followers will come outside. So let her come outside and support the Yoruba people, not inside that corner of her room tó ti ń ṣe, tó ti máa ń ṣe live stream lójoojúmọ́ yẹn. Irọ́ la bí. I can show you a video where I am in where I attended Yoruba Nation rally, eh? Ní Germany mi báyìí ní 2020. I can show you a video. So let Mama Onítìrí too. She has not ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ò tí step lórí rally ground rí. Onítìrí ò tí step lórí rally ground rí. Black Lion mi ò tí rí ní rally ground rí. And those are the people you people think they are fighting for your Yoruba Nation. Ẹ jẹ́ ká ronú wa náà, ẹ jẹ́ ká ro ọpọlọ wa wo ẹ.
Àwa ti dúró lórílẹ̀‐èdè.
Ẹ jẹ́ ká gbọ́ irọ́ wọn díẹ̀ sí o.
Tuntun a padà, a reclaim orílẹ̀-èdè wa ni, a renew orílẹ̀-èdè wa ni. Ọlọ́run ló ṣe orin yẹn fún wa o, kì í ṣàwa o, Ọlọ́run ló ṣe o, àánú la rí gbà o. Tó lẹ́tà yẹn, tó bá kà á sí létí, ẹ rí, ẹ kà á. Àwọn tó jẹ́ tiwa, àwọn tó dúró lórí òtítọ́ ni mò ń sọ. So
Ẹ̀yin ìtúburú o. Ọ̀nà ọ̀nàgà Ayọ̀mídé, wọ́n ní memory card orí Dúpẹ́ ti sọnù, mouth maker lásán. Èmi kọ́ mo sọ o, mo bá yín kà á ni o.
Tàbí Black Lion, tí wọ́n bá béèrè copy ẹ̀ lọ́wọ́ yín, ẹ make sure pé àwọn tó dúró lórí òtítọ́ lẹ send ẹ̀ sí.
Black Lion ní PNC, ṣó ti yé yín? Black Lion ní PNC tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wà tẹ́lẹ̀ tí wọ́n ti yẹ̀ lẹ́sẹ̀ ń bẹ́ o. Ìgbà kan láìpẹ́ ìnìyẹn náà ló pa owó jáde pé wọ́n màmá ẹni ẹfẹ́ fún àwọn kan ṣadélé ẹ tí ẹ mi tí ẹ mọ̀ kankan níbo wọn tẹ fi Ṣadé látijọ́ yìí. Ọ̀rọ̀ yẹn kọ́kọ́ dá wà lálẹ́ láàrin wọn ná. Àwọn màláìkà ni ó fẹ́ bá ìyá ṣe rálẹ̀. Ẹ má mú Onítìrí ṣeré o, ẹ má mú iye Onítìrí ṣeré o. Dípò Onítìrí rọ́pọ̀ limited. Ah ah, ó ga aṣọ orúkọ Onítìrí tó wá pọ̀ tó báyìí. Ẹ wò ó.
Mi ò fẹ́ kó dé ọwọ́ àwọn tí ayé wọn ti bàjẹ́ wọ̀nyí.
Ṣé ń gbọ́? Àwọn táyé wọn ti bàjẹ́ àwọn kan.
Báwo la ṣe fẹ́ mọ̀ tí bí àwọn Bí àwọn èèyàn béèrè lọ́wọ́ wa pé ẹjọ́ ẹ, so from there, láti ọ̀dọ̀ àwọn tá a send ẹ̀sìn tó ń bá tap lọ́dọ̀ wọn kan.
Okay, ma.
Àánú Ìjìnlẹ̀ Marcus, àánú yín ló ṣe mí jù, ẹ̀gbọ́n àbí brother dẹ̀ ni. Àánú máyì ló ṣe mí jù because you have a name, you have some reputations. Àwọn èèyàn respect brother yìí láàrin Yorùbá Nation agitation. Okay, let's see how it's going to be.
Bóyá máa fún yín nọ́mbà kẹ́ pè wọlé. So now, brother yìí làánú ẹ̀ ṣe mí jù, because tó bá yá tí Onítìrí ò bá ṣe, tí ò tá bá rí whereabout Onítìrí mọ́, these are some of the people that people will drag, and I'm assuring you pé kò ní pẹ́, kò ní jìnnà tẹ́ ẹ̀ ní gbóhùn Onítìrí mọ́. I'm assuring, in fact, inú June tá a fẹ́ wọ̀ yìí, ẹ má rí nǹkan tó máa ṣẹlẹ̀. I wouldn't have said this, but tí n bá sọ ẹ, tá bá wá sọ ń gbà yẹn pé a sọ bẹ́ẹ̀, wọ́n á ní ibo lẹ ti sọ ẹ, but tá bá wá sọ ń sì máa ṣe sọ́nsìn, wọ́n wá lè torí ẹ̀ náà ẹ, wọ́n tún wá lè torí ẹ̀ kan wá wò pé àwọn ti láàyè sọ̀rọ̀ mọ́ o, ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ kó má dàbí pé wọ́n ti get wa o, because that's their plan. Plan ni wọn gangan. Wọ́n accuse àwọn bàbá Akíntóyè pé wọ́n ṣẹ́ fún Tinubu. Meanwhile, indirectly, reverse is the case. Àwọn gangan náà ṣẹ́ fún Tinubu. I can say it boldly to her face. I can say it boldly to her face. Petition Yorùbá Nation táwọn èèyàn kọ, tá a kọ, ó pẹ̀lú nǹkan tí Tinubu fi win presidency, and this woman is the brain behind it. She is the brain behind it. Tó bá sọ pé irọ́ ni, kó wá prove her wrong pé petition tá a kọ kọ́ náà lò fún Tinubu.
That's another question.
Ẹ sọ fún àwọn tẹ bá fún, ẹ sọ fún àwọn tẹ bá fún wípé kí wọ́n jọ.
Now you are separating people. Àwọn tó lè ní access letter. Ṣé àwọn group èèyàn 10 lásán lobìnrin rò pé òun bá deal ni? You are dealing with millions of Yoruba people and you are telling some people pé ó sọ fáwọn àwọn tó ń bá ẹ take over, I mean, tó ń bá ẹ handle letters pé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí lẹ́tà yẹn dọ́dọ̀ àwọn kan, ọ̀dọ̀ àwọn kan ló gbọ́dọ̀ dé. What does that mean? Nígbà táwọn bàbá Akíntóyè kọ lẹ́tà tiwọn, gbogbo Nàìjíríà ló rí lẹ́tà lórí internet, gbogbo iléèwé ìròyìn ló gbé ẹ́. But you write your own letter now, you are telling your people that ẹ má jẹ́ káwọn kan dọ́wọ́ àwọn kan, ẹ má jẹ́ kí kinní kan ṣe kinní kan. What are you hiding? Oh, I'm very sorry about it. Ó yẹ kí n ṣe kí n tó bẹ́ kí kinní yẹn tó live stream yẹn tó bẹ̀rẹ̀ ni, but I'm not sure I can correct it now until bóyá tí n bá restart live stream yẹn. I'm sorry about this. Ẹ kò bá mi bend fóònù yín tẹ̀lé mi, ẹ jọ̀ọ́. Or should we do it like this? Oh, sorry. So I think I have to, mo ní láti turn live stream yẹn ná. Sorry o, ẹ jẹ́ n wò bóyá. Okay, ẹ jọ̀ọ́, ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi turn phone yín so that a lè gbádùn ara wa báyìí for today. Then next time I'll work on that. Ijinle Marcus is daft. Used to think he is an intelligent person, not until this man subjected himself to this kind situation is out. This kind of situation is out himself. He's such a big fool. He has nothing in his thinking faculty. Ah. Well, this man, Ijinle Marcus, mi ò ní sọ̀rọ̀ much lórí ọ̀rọ̀ máa for now. Ṣọ́rọ̀ mi yé yín? But this man really, really disappointed a lot of people tó believe pé this man has something upstairs there. Tó bá tíyẹn bá lè ronú, tíyẹn bá lè ronú, when you are dealing with somebody, you have to deal with them logically and psychologically, not just pẹ̀lú nǹkan táwọn èèyàn bá kàn ń sọ lásán. At least láti ìgbà tó ti jáde yìí, and some of them really know the truth, but they've decided to start playing along because they know that playing along with her will benefit them. Now, wọ́n ṣe program lánàá and they are saying in that program that wọ́n ti raise about $40,000. This money, if this money will be distributed, it's not only tí nìkan ló máa jẹ owó yẹn. So some of them will benefit from it, and because they know they will benefit from it, they continue to play along. Ṣe báwọn tó ń dáwó ní ògbọ́n ẹ wọ́n dẹ̀ ti ní ẹni tó gọ̀ kọ́ ló má jẹ́ ògbọ́n ẹ, kí kẹ́ni tó ẹni tó gbọ́n lè máa rí tọwọ́ ẹ̀gbà, àbí? So we don't blame Onitiri, we blame those people who are, although some of them are falling in a trap because they are desperate for freedom. Torí ìfẹ́ tán ní sómìnira Yorùbá ló fa tọ́pọ̀lọpọ̀ fi ń fọ̀ fún trap obìnrin ẹ.
Ọlọ́run bẹ̀ wọ́n kọ́ má jẹ́ ojú ọwọ́ wọn, torí kì í ṣe ẹrù wọn, kò ń ṣe nǹkan tó máa rí.
Lẹ́tà yẹn ṣe kò ń ṣe ẹrù gbogbo wa, kò ń ṣe ẹrù tiwa.
Lọ́tọ́rí kò yé wọn yẹn, wọ́n á tún ya wèrè sí. Àwọn òdẹ nídìí wèrè wọn dá sìn. Báwa ṣe máa focus sí nǹkan tá à ń ṣe, òun ló ṣe pàtàkì. Ká announce torí àgbáyé ń retí ẹ̀. Mo ti submit document ẹ̀ sí ìgbìmọ̀ àgbáyé pé a máa announce pé kò sí.
You might be right, Mr. Sunday Adebanjo, you are right. You may be right.
President Buhari.
Àpò ẹnu ti gbẹ, àbí?
Ó wà nínú lẹ́tà tí mo kọ sí President Buhari, ẹ máa kà sí wọn létí sí ẹ wá gbọ́. Nínú lẹ́tà mi ò kọ ẹgbà tẹ́mi Ọlọ́run ní kí n kọ lẹ́tà.
Ẹ̀mí Ọlọ́run ni.
Fúlàní lẹ́ẹ̀kan.
Ẹ̀mí Ọlọ́run ló ní kó kọ lẹ́tà.
Sí President Buhari tán láwọn kọ́. Táwọn yẹn dẹ̀ láwọn ò rí.
The point is that she continued to use ẹ̀mí Ọlọ́run this, ẹ̀mí Ọlọ́run that. Ọlọ́run sọ pé kí n ṣe báyìí. Ọlọ́run kọ́ ló ń bá yín sọ̀rọ̀. Just tell us that you think about something and you think it's good for us, and we accept it like that. You don't have to say that Ọlọ́run sọ pé kò ṣe báyìí, Ọlọ́run ní kò ṣe báyìí. Why are you people lying on God? Hmm? Why is it so easy for you people to lie on God? Ọlọ́run ní kẹ́ ṣe báyìí. Tẹ́lẹ̀ bá kàn, tó bá kàn imagine kankan, Ọlọ́run ní Ọlọ́run ló bá òun sọ. Even though some pastors too. Tẹ́lẹ̀ ẹlòmíà kàn wò pé I can imagine, imagination lásán ni o. That imagination to them, it translates to them that God spoke to them. Eh? That imagination translates to them that God has spoken to them. Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀. Hmm? Why are you deceiving people with God's name? Ẹ dẹ̀ máa rántí ijọ́ tó yẹ pé ó máa ku ẹ̀yìn àtọ́lọ́run yẹn, tọ́nà yẹn máa sọ pé ó dá ọ̀rọ̀ tó sọ pé mo sọ ń jọba ẹ̀ báyìí. Níbo mo ti bá ẹ sọ? Ibo ni mo kọ́lọ̀ aṣọ wo ni mo ń gbà tí mo bá ẹ sọ? Ẹ kí báwo lohun mi ṣe rí létí ẹ̀ ńgbà tí mo sọ fún ẹ? Some of them don't even know if God spoke to you, if you hear the voice of God, you cannot hear anything again. Eh? I beg. Ẹ jẹ́ a máa gbọ́ síwájú.
Mi ò pé Fúlàní, ò pé anybody. Nǹkan tó jẹ́ tọmọ Yorùbá gẹ́gẹ́ bí ìlànà tọlọ́run, òun ni mo gbé síwájú wọn. Bí mo ṣe gbé síwájú ìgbìmọ̀ àgbáyé, tóun náà dẹ̀ mọ̀ láti tẹ̀, ó ní mo ń sọ fún nígbà àníṣe ọmọ Yorùbá ò yí padà. A change mind wa. Báwọn kan bá láwọn kúrò, kọ́ kúrò, àwa tá a kù yẹn náà la kù síbẹ̀.
Ẹ jọ̀ọ́, mo ṣe gáfárà ìṣẹ́jú kan, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ.
Ó wà lọ́wọ́ ẹ̀, lẹ́tà tá a kọ yẹn, bí mo lè ṣe send ẹ̀ sí immediately. A copy United Nations ní lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo security member, council members lónìí, gbogbo wọn, àti permanent àti non-permanent, gbogbo náà ti ní copy lẹ́tà yẹn. Gbogbo gómìnà Yorùbá yìí lónìí o, àwọn ni. So tó bá fihàn tó ẹ̀ mo ṣe ń sọ, tí anything bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, mo máa hold gbogbo responsible. Láti 99, mo máa hold wọn responsible, gbogbo àwọn tó jẹ́ òṣèlú Yorùbá. Mo lè àṣùpọ̀ yín nìyẹn o, mo ń sọ, mo tún tún sọ, gbogbo ọmọ Yorùbá ló máa wá yín kàn. Ṣe má rò pé bóyá èmi nìkan ni, kì í ṣe èmi nìkan o. Àwọn tí òye ni òye. Ṣe rí kinní kan wà tó yẹ pé kò yé àwọn èèyàn. Ṣe rí àti gba ìlú nǹkan kan nìyẹn, àti ṣe ìlú another one tún nìyẹn, méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe wá rí àti gba ìlú yẹn, tí àwọn tó bá ṣe tara, tó bá lò ní tara, tó fi ti ọ̀nà tí ò dàgbà, tó bá máa ṣe ìlú, ọ̀nà tó máa lò náà nìyẹn. Ibẹ̀ yẹn lẹ máa ti rí pé still náà irú ìlú yẹn ò gbé rí. Ọ̀ tó bá ti jẹ́ pé irú ẹ̀mí ìtẹ́kọ́ náà ló rí eléyìí tó ń fúnra rẹ̀ ló ṣe é, àti ṣe ìlú náà ló tún ṣe, ló fún wa ní ìmọ̀ ikú kí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe báyìí. Ṣé gbogbo nǹkan tá à ń sọ àti ẹ̀ tí bẹ̀rẹ̀ sí nílùú, àìmọye náà ti copy náà. Àwọn tó rí wọn ti dàrú, tó ń sọ irọ́, irọ́ ni, irọ́ ni. Àwọn àìmọye copy táwọn èèyàn lè máa copy irọ́ ni. Àgbẹ̀pọ̀ náà ya wèrè bí yín. Ẹ wà lẹ́nu ẹ̀, kò sí wàhálà. A gbọ́dọ̀ má rí irú yín, kò gbọ́dọ̀ má sí.
Ẹ má bínú.
Gbọ́dọ̀ má sí irú yín ni láíláí. Ó ti wà látàtètè kọ́ ṣe bẹ́ẹ̀. Irú yín dẹ̀ máa ń parun ni títí létí létí okun tẹ́ ní tómi àti tómi dẹ̀ máa ń parun.
Ìwọ ló máa parun, tìran tìran ẹ ló máa parun.
Ó dẹ̀ ti sọ pé lórí ìrìn àjò yìí, ó ní ẹni tó bá ṣe àbòsí lórí ẹ̀, Olóhùn ò ní dáríjì, ó máa parun. Ó sọ, ẹ mú dání, ẹ jẹ́ ká máa wòran bọ̀.
Okay. We need to just waiting for 29 of May.
So ṣe rí ìrìn àjò eléyìí, ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí, ó ṣe pé àṣẹfẹ́ jẹ́ orílẹ̀-èdè àti orílẹ̀-èdè o.
After that, nobody will see people again. Báwo lẹ ṣe mọ̀?
Gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wa ní o, Ọlọ́run ló ṣoore yẹn fún wa, òun ló dá wa bẹ́ẹ̀, tó fún wa ní àṣà wa, èdè wa, ilẹ̀ wa, gbogbo fún wa, resources wa. Mi mọ̀ wọ́n tó ń pè resources, ó fún wa ní resources wa, àlùmọ́nì ẹ̀ ṣe sà, tó fún wa ní resources wa. Resources mẹ́ta méjì ọ̀dẹ̀ ní àyẹ̀dá máa ní. Ìlú mi ẹyọ kan, èmi méjì. Yorùbá ní mẹ́tẹ̀ẹ̀ta. Kò tún wá ṣe pé a ní mẹ́tẹ̀ẹ̀ta, a ní abundantly. A ní mineral resources, a ní natural resources, a ní human resources abundantly ní o.
Ẹ má bínú.
Àwọn kan wá ní àwọn òfẹ́ kókò Yorùbá yọ. Ọlọ́run àánú, Ọlọ́run ló ṣe léyìí, kì í ṣe èèyàn.
Ọlọ́run ti ṣe eléyìí tán, ẹlẹ́gàn ló ṣòro kó
Ọlọ́run ti ṣèyí ná, tẹlẹ́gàn ló ṣòro.
Ó wà ń bẹ́ẹ̀. Gédégbé la kọ́ sí president tó wà ń bẹ́ẹ̀ sìn, ètò ń bọ̀ ní doesn't matter. At least Nàìjíríà nìyẹn. Yorùbá ò sí lára yín mọ́ o. Àgbáyé ti mọ̀ yẹn o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ yẹn. Ẹ kìlọ̀ fáwọn corrupt politicians yín tó jẹ́ Yorùbá. Ẹ kìlọ̀ fún wọn. Ẹ sọ fún gbogbo àwọn ọmọ ogun yín tó wà lórí ilẹ̀ Yorùbá. Ẹ rò ó wà ń bẹ̀, ẹ gbọ́, wọ́n á tún wá kà fún yín. Àwọn tó dẹ̀ jẹ́ ti Yorùbá, òtítọ́ àti òdodo ọmọ Yorùbá.
Àwọn ò ráyè láti gbọ́ lẹ́tà yín.
Ẹ jẹ́ kó mọ̀ yìí pé wọn ò gbọdọ̀ fi ránṣẹ́.
Torí kò sí àǹfààní tí lẹ́tà yẹn fẹ́ ṣe fún ọmọ Yorùbá. Ká má kàn tábà ní tanra wa. So we don't have to even waste time listening to the letter. I can assure you pé kò sí àǹfààní kankan tí lẹ́tà yẹn máa ṣe fún wa. Now, tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, àbíjọ́ wo ni 29 máa bọ́ sí ọ̀sẹ̀ tó ń bọ̀, bí ọjọ́ Monday, wọ́n náà fẹ́ ṣe sworn in fún new elected president, àbí? Now, ẹnìkan sọ̀rọ̀ kan nígbà yìí sí, wọ́n ní Dúpẹ́ Onítìrí just waiting for 29 of May. After that, nobody will see her again. Ẹ má yẹ kó yà yín lẹ́nu tí nǹkan tí ẹni sọ bá ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, because she was hired to come and work for Tinubu. Now, tí Tinubu bá ti lè wọlé, ẹ máa kàn rí pé woman yìí máa wá excuse kan, á fi discharge ara ẹ̀ lórí Yorùbá Nation. Go and put it down. Stop kọ́ ní Ọlọ́run lórí irọ́. Ah no, Onítìrí ò lè má pọ̀ Ọlọ́run o. Àwọn àtọ́lọ́run neighbor neighbor lòun àtọ́lọ́run o. Neighbor nájọ́ ọjọ́ ẹgbẹ́ ilé kan náà lọ́jọ́ ń gbé o.
Not just anybody. Gbogbo àwọn èèyàn játijàti tó bá
Ẹgbẹ́ ilé náà jọ ń gbé o, kò lè má pọ̀ Ọlọ́run o.
Ọlọ́run gan kò ní yọ́nú sí ẹni bẹ́ẹ̀ o.
Ọlọ́run náà ni.
Àwọn èèyàn ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti
Ọlọ́run kú sùúrù.
Àwọn náà ní right sí.
Okay, how do you want to know àwọn Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo? Ṣé you have their address, you have their email tó fẹ́ máa send gbogbo ẹ̀sùn wọn lẹ́yìn kọ̀ọ̀kan ni? Àwọn tó dúró lórí òtítọ́ àti òdodo yẹn, ṣó fẹ́ máa send ẹ̀sùn ní email wọn ni? Because you are telling us that you are telling your PAs pé kọ́ má jẹ́ kí lẹ́tà yẹn kó dọ́dọ̀ àwọn kan. How do you differentiate between the people who are even supporting you or not, tó fi jẹ́ pé àwọn yẹn nìkan lẹ́tà ló máa dọ́dọ̀ wọn, tí ò fi dọ́dọ̀ tàwa tó kù? Because now you are seeing us as if pé àwa ni ọ̀tá Yorùbá, àwa là fẹ́ kí Yorùbá Nation dúró. Now, after the swearing in on 29, ẹ ṣẹ̀ máa rí what is Yorùbá Nation plan, because tá a bá ń sọ̀rọ̀ pé Onítìrí gbéró dání, tá a bá wá mú solution wá, it's like pé àwa gan àmọ́ kọ́ tá à ń ṣe. Okay, after, because now if anybody tries to do anything at this moment in Nigeria, ẹni yẹn máa blame ara ẹ o. Ẹni yẹn máa blame ara ẹ. Tẹ́nì kankan bá sọ pé òun fẹ́ kàn ṣe rally kan, àbí òun fẹ́ ṣe protest kan nítorí ọ̀rọ̀ Yorùbá Nation báyìí, I can assure you that, and it's nǹkan tí gbogbo wa mọ̀ ni. You know the kind of people that we dealing with in Nigeria. So irú èèyàn tó bá ṣe anything báyìí sìn ní pẹ̀lú tension tó wà ní Nàìjíríà, tó tẹ́ pé oníkálukú gan-an, ṣé ẹ ti rò pé wọn tó ń gbéra wọn lọ sí kóòtù yẹn, ṣé ẹ rò pé wọ́n ń ṣeré ni? Ẹ mọ̀ kán mean business. Kẹ́nìkan wá sọ pé nísìnyí, lásìkò tí wọ́n ń ṣe gbogbo ètò nonsense tó ń ṣe lọ́wọ́ yẹn, lòun fẹ́ máa ṣe rally kan, òun fẹ́ máa ṣe protest kan against ẹnìkan. Wo, wọ́n á gbé lómi, kò ní dúró tòsí rárá. Tí wọ́n ti ń pa ẹlòmíì kúrò, bó jẹ́ pé Ọ̀yọ́ náà ti gbé ẹlòmíì, Àbújá ló máa ti bára ẹ̀ ní àárọ̀ ọjọ́ kejì. I can assure you that. So if you think you are supporting Onítìrí, àwa lọ̀tá yín báyìí. We are telling you that you guys to calm down. Kẹ́ la òye yín kalẹ̀, kẹ́ understand kí ló ń ṣẹlẹ̀ gangan. Tí Onítìrí bá ti ẹlòmíì yín sẹ́nu wàhálà, á tì yín débẹ̀ ni, kò ní bá yín débẹ̀ o. Bí àtẹ bá tẹ̀ tún rí lẹ́gbẹ̀ẹ́ yín, bóyá a ṣì máa fún yín, ẹ ṣì máa ní òpè à òkè àwa àti ọ̀gá wa lájọ wà mí báyìí, but she kò ní bá yín débẹ̀ o. Kò ní bá yín débẹ̀ o. So ẹ rò dáadáa kẹ́ tó sọ pé ẹ fẹ́ jáde o. We are not discouraging you not to get freedom. I want the freedom more than everybody, any other person. Just like any other person. Kí n má sọ pé more than everybody. I want the freedom for Yoruba people. Mo fẹ́ òmìnira yẹn ju just like every other person.
Bí gbogbo àwọn tó kù wọ́n ṣe fẹ́ òmìnira, bẹ́ẹ̀ mo ṣe fẹ́ òmìnira. But don't deceive yourself. Don't let somebody push you with our sweet words, with our Ọlọ́run sọ pé Ọlọ́run sọ pé a ti gba Yorùbá nation. Ọlọ́run ló gbà fún wa, Ọlọ́run gbà fún wa. And all our governors, all the governors in Yorùbá land, wọ́n sì wà ní ọ́fíìsì, and you are telling people that Ọlọ́run ti gba Yorùbá nation fún wọn, and people are still, àwọn local government chairmen, wọn ti fi ọ́fíìsì wọn lẹ̀, àwọn House of Assembly members, they are still in their offices, and people cannot think right, they cannot think deep pé, ah, tó bá yẹ pé a ti gba Yorùbá nation lóòótọ́, ṣé kò yẹ kí a ti máa rí àwọn àpẹẹrẹ ẹni? Àfi káwọn kan máa gbé voice note ra ìsọnù káàkiri. Ẹ àwọn dé ọ́fíìsì lágbájá, ẹ ṣe ló sá lọ káwọn tó débẹ̀, kọ́ máa sọ pé wọ́n lọ sí ọ́fíìsì governor. Gbàtí governor ti rí pé àwọn ń bọ̀, ó yà sá kúrò lọ́fíìsì torí tiwọn. Governor tó ní more than 50 security kiri tó ń ṣọ, ẹ sọ pé ó kúrò lọ́fíìsì torí tiyín. Ẹ jọ, anybody bá lọ tó bá lọ fẹ̀mí ara ẹ̀ ṣe kínní, ẹ bá wa bí Dúpẹ́, ta ni ààrẹ ilẹ̀ Yorùbá? Ah, èmi ò tún, ìyẹn ò tún yé mi o. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ló gbé Pásítọ̀ Bánkọ́lé wá sí inú Yorùbá Nation sórí program ẹ̀? Ilẹ̀ Yorùbá máa bí ẹ́. You see, àwọn èèyàn sì máa wọ́n yìí máa kojú yín tó bá yá. Àsìkò ọ̀rọ̀ tí tó ní, tásìkò ọ̀rọ̀ bá tó, ibi kó wù yín ká sáwọ́nú ilé wo rẹ̀ ńlẹ̀, àwọn yẹn máa wá yín kàn, because by the time tẹ́lẹ̀ máa realize pé obìnrin ń gbà wọn mọ́ra látijọ́ yìí ni ẹ́, ẹlòmíà ṣe bẹ́ẹ̀ pé kókàn tiẹ̀ rí ẹni tó jọ lásán kóun bùjẹ ni. Ẹ́ á ṣe bẹ́ẹ̀ pé kẹ́lómi ṣàkàntì ẹ̀rẹ́ ẹni tó jọ Dúpẹ́ Onítìrí, àbí kẹ́lómi rẹ̀ ẹni tó jọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Òun làánú máa ń ṣe mí Ìjìnlẹ̀ Marcus, because Ìjìnlẹ̀ Marcus, everybody know your address, they know where you live, they know you have a platform. Eh? You have a platform, you have a name, you have a record you have been building. Now, if these people should backfire, tí nǹkan tó wọn Onítìrí bá ń ṣe tó bá backfire, most of that thing máa backfire lórí Ìjìnlẹ̀ Marcus. I can assure you that orí yín ló máa ọlọ́mọ ẹ̀kan forí yín fàgbọ́n, ọlọ́mọ ẹ̀kan forí máa yẹn, ọlọ́mọ ẹ̀kan forí ẹ̀ fàgbọ́n. Dúpẹ́ Onítìrí have to bring Adele on 29 of May. If not, we will bring down. Okay, on the 29, kí lè ní èní ní 26 now. Let's wait and see. Kò sí nǹkan tí Ọlọ́run Onítìrí ò lè ṣe. Kò sí nǹkan tí Ọlọ́run Onítìrí ò lè ṣe. Ọlọ́run Onítìrí ó lè gbé Adélé dìde lọ́la. Ó lè gbé ìjọba Adélé dìde in the next 24 hours. So ẹ má challenge Ọlọ́run Onítìrí. Ọlọ́run Onítìrí can do anything. Ọlọ́run Onítìrí is capable. Tọ́lọ́run bá sọ pé kó Onítìrí declare lálẹ́ yìí, ó lè announce Adélé, ìjọba Adélé lálẹ́ yìí. I can bet you will not see anybody outside for the time. Ta ló fẹ́, ta ló máa fẹ́ kú? Ẹ á lè sọ àwọn ẹmọ kan, ẹlòmíì gọ̀, ẹlòmíì sì wà nù that self illusion pé màmá wọn ti declare, màmá wọn ti ní káwọn jáde, they will come outside. Nǹkan tí wọ́n kàn yé mi ni wípé wọ́n ní ají ṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò lè ṣe bí bàbá ẹnìkan. Mi ò tí ì rí bí wọ́n ṣe lè da ìgbẹ́ sí olóyè Sunday Igboho lára tó, àbí wọ́n ṣe lè da ẹrọ̀fọ̀ sí màá yẹn lára tó, tó ní tìrì máa wá pè, tó máa wá pè ìpè tó máa wá ju ti Sunday Igboho lọ tó bá jáde. Ẹ kí kí ẹ imagine kó lóye Sunday Igboho kó wá pè ìpè lẹ́ni pé ó yẹ ẹ̀yọ́ ọmọ Yorùbá, mo ti jáde, mo ti ṣe tán o, ohun tó bá fẹ́ gbà mo ready fún lẹ́ni. Kó lóye Igboho wá jáde, kó ní tìrì náà wá kó wá jáde lódì kejì, kó wá ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ òmìnira 2022, ẹ̀yin dà, ẹ bọ́ sí bíbá yìí, bíbá yìí láyé tiwa, ká wá wo ibi tí, because lọ́dọ̀ Onítìrí sìn, ó rò pé òun ni Jagaban sìn. That woman and ó ṣe yẹ kó rí bẹ́ẹ̀, àwọn méjèèjì, they are too fond of their self. They are too wọn ìgbéraga tó wọ, especially ṣe yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹnu ìgbà tán ti fi ṣe queen of media sìn, ó máa ń sọ̀rọ̀ sí anybody ṣàkàṣàkà ní alálẹ̀. Anybody tó bá lọ ẹ fún yín, ẹ má rò pé bẹ́ẹ̀ ló ṣe pọ́n yín létò, torí láàrin ìṣẹ́jú kan báyìí ló máa obìnrin yẹn ṣe bẹ́ẹ̀ gbádùn, obìnrin yẹn ṣe bẹ́ẹ̀ gbádùn wàhálà. Ṣé ẹ kọ́ níbẹ̀ yẹn? Mo wà lórí program ẹ̀ ní àná àbíjẹta kọ́ ni, ẹnìkan ló kàn ní ẹ ṣé kí náà porúkọ máa yẹn, ṣé Mr. AY. Ó ní mi òun àtọkùnrin ẹjọ́ sọ̀rọ̀ lọ́jọ́ sọ̀rọ̀, ó ní Mr. AY, ẹnu yóò gbà nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹnu yóò gbà nǹkan tẹ́ ẹ sọ yẹn. Lẹ́ẹ̀kan ló kàn ní Mr. AY, ẹnu yóò gbà nǹkan tó sọ yẹn, nǹkan tó sọ yẹn tó fi jẹ́ ẹnu ẹ lọ. Olóbìnrin obìnrin sán lórí o. Àwọn tó máa pè ní daddy mi, daddy mi, kọ́rọ́ máa ti jọ pa yín pọ̀ báyìí kíákíá o ti. And people are listening to such people. People are listening to such people pé irú àwọn tó wọn rí as frontline àwọn nìyẹn. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ bọ́ńbẹ́ o. Ẹ̀yin tẹ́ ti wà nù gbèkún Onítìrí, ẹ jẹ́ ajára yín, ẹ jẹ́ ajára yín, ẹ jẹ́ ajára yín. Ẹ má yẹ kó máa fi ọ̀rọ̀ dúdú lásán kó fi máa tease yín, kó máa fi mú yín mọ́ra.
Sí tí mò ń jíṣẹ́ fún wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ pé iṣẹ́ yẹn ni mò ń jẹ́.
Mi ò ní pẹ́ parí program yìí so that àwọn tó bá fẹ́ padà tún wò, wọn ò ní wò kó ti gùn jù. How many minutes láti lò? Ẹ jẹ́ kí n wá lóhun tá ti lò. Ẹ má bínú, mo fẹ́ wo how many minutes tá ti lò ká lè mọ̀ bóyá àti ṣe díẹ̀ o.
Kíní kan kó jáde ọ̀rọ̀ fẹ́ bá yé wọn.
A máa round up nísìn.
Tó máa fi pa wọn. Kókó tán ní.
Èpè yín náà ni.
Irọ́ ni. So kò sí point wípé kẹ́ máa jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ dọ́wọ́ wọn. Kí ló kàn wọ́n bẹ́ẹ̀? Kí ló mọ̀ bẹ́ẹ̀? Kí ló fẹ́ yé wọn bẹ́ẹ̀? Kí ló fẹ́ mọ̀ báyìí? Ẹjọ́ máa yẹ kó lọ́dọ̀ wọn, ọ̀dọ̀ àwọn Yorùbá tó
Kí ló ń hide? Kí ló ń hide ní lẹ́tà yẹn? Kí ló ń hide ní lẹ́tà yẹn tó ní kó má dọ̀dọ̀ wọn? Kí ló ń hide nínú lẹ́tà yẹn? Is there anything spectacular? Is there anything tó special nínú lẹ́tà yẹn tó sọ pé kó má jẹ́ kó dọ́dọ̀ àwọn kan? Kí ló ń hide níbẹ̀? Something is fishy in that letter. We want to even know. We want to know.
Gbogbo ìgbà ló máa fi hàn, ẹ̀rí oríṣiríṣi ló máa fi hàn sí ẹ pé ànírìn yìí òun.
Lẹ́tà tó ń sọ yẹn gan, ó lè jẹ́ pé orúkọ Tinubu gan ló tún wà ńbẹ̀, tó ló sọ mọ̀ pé Tinubu ló máa di kinní.
Rìn àní àsìkò yìí ni àní gbogbo nǹkan gbogbo ló máa ló ṣe. So that's why mi ò tiẹ̀ kí àkọ́dà tí ẹ̀ distraction kẹ̀ láíláí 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 mi ò ṣe. So lágbára Ọlọ́run, ọkọ̀ ìjìnlẹ̀ máa túmọ̀ ẹ̀ fún yín, wọ́n á kà á, ẹ̀ rí. So ẹ tó bá kà á fún yín, ẹ gbọ́ àlàyé
tí mo ṣe fún kí ọkọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀ ni o.
Ọ̀dùn kan tí mo fẹ́ kó yé wa ní Ìrìn àjò yìí kò kí ń ṣe ìrìn àjò àwọn tó ń dìbò orílẹ̀-èdè lélẹ̀.
àwọn ilẹ̀ sì fẹ́ sọ̀rọ̀.
Ọlọ́run dẹ̀ ti ṣe fún wa. Àwọn kan sọ wọ́n nìyẹn wípé ṣé tán bá bọ́ta o, ṣé wọn ní arrest wọn, lọ́ọ̀yà kan láago mélòó? Eléyìí ò ṣe bẹ́ẹ̀. Àná fẹ́ bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tiwa. Àwọn akọgun wa tó wọ uniform ọmọ Yorùbá, wọ́n dúró. Lára lẹ́tà takọ nìyẹn, torí tí wọ́n bá ti announce yẹn, Nàìjíríà, ọmọ Nàìjíríà gbọ́dọ̀ wọ uniform Nàìjíríà lórílẹ̀-èdè Yorùbá mọ́. A ti sọ fún wọn, wà ní lẹ́tà yẹn pa máa raise flag wa. Flag Nàìjíríà ò sí lórílẹ̀-èdè wa mọ́. Kò sí lórílẹ̀-èdè wa mọ́, kò sí lórílẹ̀-èdè wa mọ́.
Ẹ̀rí obìnrin láyà gan.
Ọlọ́pàá ló fẹ́ mú ta ni àsìkí ni? Kí ló ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa? Kí ló ló ṣẹlẹ̀ tó fẹ́ mú ta ni?
Wọ́n mú àwọn kan ní some months ago, obìnrin yóò yọjú sí wọn, kò gbà wọ́n o. Tẹ́ sọ pé kí ló ta ń fẹ́ mú ta ni, ṣe kíní kan kíní kan wo akọ̀tì yín débẹ̀, kò ní bá yín débẹ̀, mo sọ fún yín.
Ayé ìgbà yẹn ọ̀tọ̀. Ayé ìgbà yẹn ti yàtọ̀.
Ah, ok, ayé last month ti yàtọ̀, ok.
Ìyanu ti dé, ayé ìgbà yẹn ó ti yàtọ̀.
Ayé ìgbà kan mọ́ àwọn tibẹ̀ yẹn ló sọ yẹn o.
Sọ ẹ jẹ́ ká fọkàn balẹ̀ o. Ẹ má jẹ́ káwọn kan máa tàn wá pé wọ́n bá ti bọ́ta, àwọn ọlọ́pàá wọ́n máa gbé èèyàn kan máa mú.
Ó dáa, wọ́n ti ní wọ́n ní gbé yín.
Ìrìnàjò eléyìí ò kì í ṣe orílẹ̀-èdè Yorùbá.
Ìyá yín sọ pé wọ́n ní gbé yín o, ẹ jọ̀ọ́ jáde o. Ẹ má sọ pé Yorùbá space ló ní kẹ́ má jáde o.
Àwọn akọgun ọmọ Yorùbá nínú uniform Yorùbá, àwọn ló ń bọ́ta. So tí wọ́n bá ṣe anything sí ọmọ Yorùbá tó wọ uniform, ó ti tán. Àgbáyé gan retí irú ìgbésẹ̀ yẹn náà. Báwọn kan gbé, àgbáyé retí ẹ. Ẹ jẹ́ kán ṣe. Kò sí gbogbo nǹkan tó lè ṣe, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ti fi yé wa. Ó dẹ̀ ti ní ká gbé ìgbésẹ̀ lé lórí, àti gbé ìgbésẹ̀ lé lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ wo, ẹ má yẹ kí n dá yín lágara yìí yọ̀ mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣe ètò lónìí, inú mi dùn pé láti rí yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣètò lónìí. Ẹ jẹ́ kí n máa kí wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n ṣe kinní báyìí bí yóò máa dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ tó bá wà òkè báyìí. Ṣó wà òkè báyìí? Ṣó dáa báyìí lọ́dọ̀ yín? Ṣé báyìí lẹ ṣe rò pé ó dáa àbí ká ṣe bó ṣe wà padà tẹ́lẹ̀? Báwo lẹ ṣe rò pé ó dáa? Ṣó dáa báyìí àbí kí n ṣe bó ṣe wà tẹ́lẹ̀? Èwo ló dáa jù? Ẹ jẹ́ kí n rí comment yín, ẹ jọ̀ọ́.
It's okay like this, àbí? It's okay. Mary Olóyèdé, wọ́n ní it's okay. Okay, bọ̀ bóyá tó bá dìgbà míì, a máa ṣe àwòrán tó wà níbẹ̀ yẹn, à ṣe bó ṣe yẹ kó wà náà. So lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa. This is way better. Okay, this way is better. Okay, so mo dúpẹ́ lọ́wọ́ yín ní ẹ̀ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣètò lónìí, tájọ ṣètò lónìí. Ẹ̀ màá kí Mary Olóyèdé, mo kí yín, ẹ ṣé. Mo jí Ọbágúnwà ọmọ kàrò, ẹ má bínú. Mo jí Ọbágúnwà ọmọ kàrò, ẹ má bínú tí n bá pè dáadáa. Ọlátúnjí Àdìsá, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan. Ají Olókun page, mo máa kí yín o, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, mo kí yín dáadáa. Àwọn olótú wà ń bẹ̀, jẹ́ kí n rí yín, kí n kí yín. Alhaji Isiaq, mo kí ẹ̀yin náà ń bẹ̀, ẹ ṣé, ẹ ṣé tẹ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ ṣé. Sunday Adébánjọ, bàbá mi, mo kí yín, ẹ ṣé. Ta ló tún wà ń bẹ̀? Tajudeen Hafiz, akẹ́yìn náà, bó ti jẹ́ pé ẹ̀yin ò kí ń ṣara wa, ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ bá wa dá sétò, ẹ ṣé, a dúpẹ́. Ẹnìkan lòun fẹ́ fi ohùn kan ránṣẹ́ sí, wọ́n fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ Onítìrí lẹ́ẹ̀kan, ṣẹ̀ṣì wà lórí ètò? Ta lẹni náà? Ẹ má bínú, ọkàn mi ti fò ni. Ṣẹ̀ṣì wà lórí ètò? Ta ló sọ pé òun fẹ́ fi ohùn ránṣẹ́ sí Onítìrí lẹ́ẹ̀kan? Ká tó máa round up, mo fẹ́ kí mi fẹ́ kó lóòótọ́ àti kódà mi mọ̀ pé a máa gbà tó àsìkò tó tó báyìí, ṣùgbọ́n gbogbo ẹ̀yẹ Ọlọ́run ọba. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ò tí yí padà o. Ẹ lè pè mí ní Yorùbá Space TV, ẹ lè pè mí ní Ilésanmí. So Ilésanmí lórúkọ tèmi, kò tí yí padà. Kó tó dìgbà míì kí a ó tún ní oore ọ̀fẹ́ láti padà pàdé báyìí, mo gbàdúrà wípé ilé ò ní lé ẹnìkọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ ni ọ̀nà ò ní nà wá láṣẹ Elédùmarè. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti follow wa lórí page yìí, ẹ bá wa follow page yìí, ẹ bá wa subscribe sórí channel wa náà lórí YouTube. Tí ó bá jẹ́ pé ẹ̀yin tí ẹ bá lórí ọ̀fẹ́ láti lórí YouTube, ẹ dúró sórí orí Facebook. Gbogbo ohun tá a bá ṣe níbàyìí náà, kọ́nà bá wa ṣàṣẹ sí ni. Ìdí táwọn èèyàn ṣe máa ń ní YouTube gbà míì ni pé torí gbà míì tí Facebook bá fẹ́ ní problem, wọn àwọn èèyàn á lè rí wọn wò lórí YouTube. Ẹ̀hẹ̀n, òun la ṣe máa ń ní YouTube àti Facebook account torí problem àwọn page yẹn, torí nígbà tó jẹ́ pé àwọn kọ́ là ń ṣàkóso ẹ̀, àwọn tó ní agbára tó bá wù wọ́n náà lè lò lórí àwa tá à ń lò ó. So a ò lágbára lórí ẹ̀. So òun la ṣe máa sọ pé káwọn èèyàn subscribe sórí Facebook àti YouTube wa. Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí ẹ. Kó tó dìgbà tá a tún padà pàdé, Ọlọ́run ọba kó má fi ẹnìkọ̀ọ̀kan wá sílẹ̀. Mo kí wa pé ó dàbọ̀.